Oko ńlá ti wọlé o, inú òbò yìí gbàlejò.
Máa ṣàdúrà.
Oko ńlá ti wọlé o, inú òbò yìí ó yá gbàlejò.
Láti wọlé o.
Inú òbò yìí gbàlejò.
Oko láti wálé.
Fẹ́ dáadáa, fẹ́ dáadáa.
Inú òbò yìí ó gbàlejò.
Oko láti wọlé o. Jẹ́ mú mọ́.
Inú òbò yìí gbàlejò.
Ìlà kọjá.
Oko fò dìde. Ìlà kọjá oko fò dìde. Ìlà kọjá oko fò dìde. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, oko ńlá fò dìde o. Ébà!
Gbé bọ́ọ̀dì gbé ṣan.
Omi o.
Omi o.
Omi o.
Omi o. Omi o.
Omi o. Omi o.
Funfun nẹ́nẹ́ o, omi ẹ̀pọ̀n o.
Omi o. Omi o.
Òtóróró tòróró omi dán.
Omi o. Omi o.
Funfun nẹ́nẹ́ o.
Ébà!
Omi ẹ̀pọ̀n.
Omi o. Omi o.
Funfun lomi
Oko ẹgbẹ́ mu. Funfun lomi oko ẹgbẹ́ mu. Funfun lomi oko ẹgbẹ́ mu.
Bó bá kọ́lé ọ̀ fà sí.
Jìmí kí n dára. Ẹ má jẹ́ kí n play ẹ̀tọ́ fún yín, n tó ń bọ̀ lọ́nà ni. Ẹ jẹ́ kí n fún yín láti bẹ̀rẹ̀ díẹ̀, kíkọ̀ yá fún yín díẹ̀.
Mo gbóṣùbà fọ́ba láyé lọ́rùn.
Ẹ má jẹ́ n fún yín, ẹ má jẹ́ n tú tán. Mo mọ̀ pé tó bá jáde kẹ́ lè bó wìtìwìtì. N tó ń bọ̀ lọ́nà nìyẹn. Ẹ jẹ́ ká play normal orin wa tá a wà used to.
Surprise!
Bring the toys to life with Kinder Surprise. Visit kinder.com.
Ẹ má bínú. Oh my God.
Ọ̀rọ̀ àbọ̀ olórùn tí
Eba!
Àlọ́ mi àlọ́.
Eba.
Àlọ́ mi àlọ́. Àlọ́ mi àlọ́. Àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Ẹnu. Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀? Ìjẹ́ ní. Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye ikú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ rí láì jẹ́ tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí jánu, òbò nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni. Kí ló mú wa kóbò lójú ara?
Ọkùnrin àtobìnrin ṣe ti Ẹ̀mí sọ̀pẹ́ ẹ̀wẹ̀ o.
Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀yẹ kókó ní kìíní, kókó lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó ní. Ọlọ́run má yọ oko lọ́rọ̀ àbò olóòrùn tí fa bẹ́ mọ́ sílá, amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, oko lóko ń jẹ́, oko lóko ń jẹ́, ìtura ní fún ọmọ.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, àmọ́ àdóni bí ẹni ńlá ní àfi wáì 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 wáì.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù jàǹgbàlà.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ́ o.
Jàǹgbàlà jùbù ìjùbù ìjùbù jàǹgbàlà.
Tiwájú ẹ̀ tẹ̀yìn gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹnu mọ́.
Ẹ̀tọ̀ tún ẹ̀ tó sì gbọ́n.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ̀fí.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí un jẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù ẹ̀fí sí.
Ẹ bá ń gbogbo yìí gbẹ.
Jangala jùbù ìjùbù ìjùbù.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Aṣẹ̀dá oko, aṣẹ̀dá òbò, aṣẹ̀dá ẹpọ̀n, aṣẹ̀dá idọ̀, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fọmú sáyà obìnrin, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fi idọ̀ ṣàbò lórí òbò, ó tún fi ẹpọ̀n ṣàbò lórí okó, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe o, òòṣà òkè, ẹ̀jẹ̀ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ jọ̀ọ́, kí n tó bá bá ètò lọ, ṣé gbogbo àwọn obìnrin tá a wà lórí ètò yìí lálẹ́, ṣé gbogbo wa la ti wẹ̀? Ẹ sọ yes yes fún mi. Ṣé gbogbo àwọn ọkùnrin tá a wà lórí ètò yìí lálẹ́, ṣé gbogbo wa la ti wẹ̀? Mo fẹ́ kẹ́ type yes yes fún mi. Ẹni tó bá láyà kó wọ̀ ni. Ìwọ tó bá mọ̀ pé ò ní partner, is very very unfortunate. Ó dáa pé kó rọra mọ bó ṣe máa take care ara ẹ, bóyá kó lọ wá dildo, bóyá kó mọ bó ṣe máa ṣe, nítorí wípé mo tó dá mi lójú pé o ò ní lè sùn láì jẹ́ pé o dóbò lálẹ́ yìí, o ò dẹ̀ ní lè sùn láì jẹ́ pé o dókó lálẹ́ yìí. So mo fẹ́ kẹ́ type ẹ̀. Ṣé gbogbo wa la ti wẹ̀? Ṣé gbogbo wa la wẹ̀ ní ẹ̀gbẹ́, la wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ wa, àbí gbogbo wa la wà lẹ́gbẹ̀ẹ́ boyfriend wa, àbí gbogbo wa la wà lẹ́gbẹ̀ẹ́ partner wa? Ṣé àwọn obìnrin tó wà níbí báyìí, ṣé wọ́n ti wẹ̀? Ṣé àwọn ọkùnrin tó wà níbí báyìí, ṣé wọ́n ti wẹ̀? Ṣé òbò yín ti dá ṣáká? Ṣé kò sóòórùn? Gbogbo àwa tá a ti ṣiṣẹ́ lọ látàárọ̀, ṣé a ti lọ fọ òbò wa? Nítorí nǹkan tí mo fẹ́ máa ṣe láti wákàtí ìlọ, tí n bá ti ń ṣe nǹkan, anytime tẹ́ bá fún mi ni màá ṣe. Mo fẹ́ pé tí n bá ti ń ṣe, mo fẹ́ ká experiment ẹ̀, ká máa experiment ẹ̀ bí mo ṣe ń ṣe. Àárí àwọn kan àbí méjì tí kinní yẹn máa mú lára tó máa pè wọlé pé, "Àǹtí Yínká, bẹ́ẹ̀ ṣe ń ṣe, mò ń experiment, mo dẹ̀ ń rí lára mi." So mi ò fẹ́ jẹ́ pé kó jẹ́ èmi nìkan, because tá a bá kọ́yàn ní nǹkan, téèyàn bá try it out, orí máa wọ́n ní tí egbò ẹni bá jó ore, orí máa yọ ọmọ orí ayọ̀ atọ́kùn. Tẹ bá ṣe tẹ̀ ń fún mi ní feedback lẹ́sẹ̀kẹsẹ̀, inú mi á lè dùn, máa tún lè ṣe more research. But kò sáyè pé kí n kàn sọ̀rọ̀ kí n lọ. Ẹ rí nínú quiz tí mo ṣe pé a lot of people kàn wá ń gbọ́ kinní yẹn, ló bá ti kúrò ń bẹ̀, wọn ò tiẹ̀ kí padà lọ mọ́. So lẹ́nìí, a máa máa sọ̀rọ̀ bí wọ́n ṣe ń massage okó láì jẹ́ wípé wọ́n lo oògùn, tí okó dẹ̀ máa fi tóbi. A máa máa sọ̀rọ̀ àwọn stages tó wà nínú bí wọ́n ṣe ń jẹ idọ̀, tó dẹ̀ jẹ́ wípé vasco congestion, idọ̀ máa gba agbára. Ṣó ti yé yín? Irú vasocongestion tó wà ní ara idọ̀ á dìde, there will be blood increase sínú idọ̀, idọ̀ máa tóbi. Gbogbo àwọn obìnrin tó ń sọ wípé ara wọn ò kí ń move, nǹkan kò kí ń ṣe, ó dàbẹ́ ni wípé àwọn ọkùnrin wa, ẹ mọ bí wọ́n ṣe ń touch obìnrin dáadáa. So number one, máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lára jerking. There's something called jerking, that is Juliet Echo Lima Quebec India November Golf. Jerking, nǹkan wà tí wọ́n ń pè bẹ́ẹ̀ tó máa ń ṣe fún okó. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ mọ̀ wípé kò dìgbà tẹ́ ẹ bá fẹ́ dóbò nìkan kó o tó massage okó ọkọ ẹ. Tó bá rí wípé okó ọkọ ẹ kéré, it's not an excuse for you láti sọ wípé o fẹ́ fi ọkọ lẹ̀, nítorí a lot of àwọn ọkùnrin mẹ́ta kan, wọ́n sọ fún mi pé ìyàwó àwọn kó lọ nítorí lẹ́yìn ọmọ mẹ́ta, pé sọ pé okó àwọn kéré. Tí okó ọkọ ẹ bá kéré, kò ń ṣe excuse láti fi okó ọkọ lẹ̀. Bẹ́ẹ̀ tó bá really love ọkọ ẹ, kò dìgbà tó bá fẹ́ dó ẹ, you can make it. Ìwé sọ wípé ká máa ṣe ó pẹ́ jù every day, bóyá kò máa ṣe níbi àbí 20 20 minutes every day fún ọkọ ẹ. Tó bá ṣe consistently, I am telling you, wàá rí wípé progress máa wà, wàá dẹ̀ rí pé okó ọkọ máa tóbi sí. There's something called jerking. Báwo la ṣe ń ṣe jerking? Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin tẹ́ wà nítòsí, mo fẹ́ kẹ́ bọ́ síwájú ọkọ yín tẹ́ ti wẹ̀. Mo kọ́ fẹ́ kẹ́ bọ́ síwájú ọkọ yín, kẹ́ wá bá mi gbá okó ọkọ yín mú. Ẹ form index finger yín àti thumb yín, ẹ ṣe báyìí. Ṣe rí bí mo ṣe ṣe? Ẹ ṣe index finger yín àti thumb yín, ẹ ṣe báyìí. Index finger yín, tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, tẹ́ wà níwájú ọkọ yín, ẹ sọ yes yes fún mi. Index finger yín àti thumb yín, ẹ ṣe báyìí. Ṣé ti rí?
Ẹ ṣe báyìí. You are turned on. Kí ló turned on fún? Mo ní kẹ nítorí ẹ̀ mo ṣe ní kí ìyàwó yín wà pẹ̀lú yín. Nítorí ẹ̀ ni mo ṣe sọ wípé don't do it alone. Make sure you have your woman around you. Make sure wípé ìyàwó ẹ ti wẹ̀, nítorí pé ó sì máa tó stage tí àwọn nǹkan tí mo máa ní kẹ́ ṣe fún ìyàwó yín náà. Kò sọ́gbọ́n, ẹ máa dóra yín ni. Kò sí ọgbọ́n àfi tó bá sí níwájú obìnrin. So mú index finger ẹ àti thumb ẹ, mú báyìí fún mi. Ká sọ pé okó leléyìí, mi fẹ́ lo okó onírọ́bà torí pé kọ́ má ba flag ẹ̀. Okó leléyìí, wàá wá mú index finger yẹn, bó ṣe máa ṣèrè láàrin ní base okó. Mú kó ṣe báyìí ní base okó yẹn. Máì tí fi pressure sí o, ṣe báyìí ní base okó. Wá bá mi, tó bá ti ṣe báyìí ní base okó, slowly bá mi tighten ẹ̀, bá mi tighten ẹ̀ slowly sí ara base yẹn. Bá mi tighten ẹ̀ slowly. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ tó bá wà níwájú ọkọ ẹ, mo fẹ́ kó máa ṣe bí mo ṣe ń sọ. Bá mi tighten ẹ̀ slowly, kó wá máa bá mi gbé ọwọ́ yẹn slowly, kó máa rub ẹ̀ lọ sí. Please don't flag this show. Do not flag this show, please. Tó bá ti ṣe bẹ́ẹ̀, tighten ẹ̀, ó yá, bá mi mú lọ síbi òkè. Máa lọ, máa rub ẹ̀ lọ síbi òkè, máa rub ẹ̀ lọ síbi òkè, máa fi pressure sí díẹ̀. Meanwhile, kó o tó ṣe, make sure wípé o ti lubricate okó. Make sure wípé o ti lubricate okó dáadáa, àbí o lubricate ọwọ́ ẹ. Kó wá ṣe báyìí, bá mi wọ́ lọ síbi òkè, bá mi wọ́ lọ síbi òkè, bá mi wọ́ lọ síbi òkè, kó fi pressure sí gradually. Bá mi wọ́ lọ síbi òkè. Ṣe bẹ́ẹ̀ yẹn for 3 to 5 seconds. Ṣe bẹ́ẹ̀ yẹn for 3 to 5 seconds. Kó hold on to it. Now, tó bá ti wá mọ́wọ́ kúrò, tó bá ti débi òkè, bá mi fa orí okó yẹn sókè báyìí, upright. Bá mi stretch ẹ̀ sókè. Fa, tó bá ti mú dé ibi orí okó ọkọ ẹ̀ gangan, bá mi fa orí ẹ̀ sókè. Fa orí okó yẹn sókè báyìí, fi pressure sí, kó bá mi fà, kó hold it for 10 seconds. Hold it for 10 seconds. Then pull it to the right. Pull orí okó yẹn, mú lọ sí right. Pull it to the right, and tó bá ti pull ẹ̀ sí right yẹn, gbé lọ sókè, fà á sókè. Pull it to the right, torí pé eléyìí ò rọ̀ lẹ ṣe rí mo ṣe lo eléyìí. Ó ti mú ọwọ́ síbi òkè báyìí, then fa okó sókè. Pull it to the right. Dúró for 10 seconds, kó pull it to the right, which tó bá ti ní partner, too bad. Pull it to the right for 10 seconds, then pull it again to the left for another 10 seconds. Pull it to the right and to the left for 10 seconds. Bá mi ṣe bẹ́ẹ̀. Then put pressure. Fi ọwọ́ kejì kó fi put pressure síbi base okó. Mi ò ní gbé kàn, kò tí tó. Fi ọwọ́ kejì kó fi put pressure síbi okó, kó gbé upright. Sórí bó ṣe pull ẹ̀ báyìí, gbé upright bẹ́ẹ̀. Pull it again. Pull it again to the left. Hold for 10 seconds. Pull it forward to you, towards your side. Orí okó yẹn ni o put pressure sí ibi ìsàlẹ̀ báyìí. Pull it towards you for 10 seconds. Orí okó yẹn gangan ni. Pull it back. Gbé sẹ́yìn padà for 10 seconds. Tún ṣe to the right for 10 seconds. Intermittently, o lè fi sẹ́nu, kó dá padà kúrò lẹ́nu, kó tún mú, kó fi sẹ́nu. Ó ń láti wà níwájú ọkọ ẹ láti máa ṣe kínní. Ó ń láti wà níwájú ọkọ ẹ. Fi sẹ́nu. Tá bá fẹ́ bọ́ sí ibi idọ̀ yẹn, ibẹ̀ yẹn ló le jù. Mo mọ̀ wípé máa dóra yín ṣáà ni. Pull it towards you, kó fà sókè 10 seconds. Gbé sẹ́yìn, kó tún pull it back, kó fà sókè 10 seconds. To the right, fà sókè 10 seconds. To the left, fà sókè 10 seconds. Then tó bá jẹ́ oko 60 plus, wọn ò kí ń fà báyìí. Tẹ́ bá fẹ́ mu oko 60 àbí ẹ bá fẹ́, ẹ fẹ́ rub oko 60 plus, you don't do this. Tó bá jẹ́ 60 plus, especially tó bá wà diabetic àbí tó ti dàgbà tí ò kí sábà ní erection mọ́, báwo ni ẹ ṣe máa ṣe? Bí ẹ ṣe máa kọ́kọ́ bẹ̀rẹ̀ rèé. Bí ìgbà tí ẹ ń rub, ṣe mọ̀, ẹ máa mú okó yẹn dání báyìí. Gáàdì ẹ wá máa rub ẹ̀ báyìí. Ẹ máa rub ẹ̀ báyìí. Ẹ máa mú dání, ẹ máa rub ẹ̀ báyìí. Ṣe ti rí? Ẹ lè jẹ́, ẹ lè parí, ẹ lè jẹ́ kí bíbà yìí, ẹnu yìí, kẹ́ ẹ máa fi support ẹnu lókè, kẹ́ ẹ máa rub ẹ̀ báyìí. Make sure wípé tó o bá fẹ́ ṣe nǹkan tí mò ń sọ yìí, okó ò tí ì le. Make sure wípé kó máa kí tí ọkọ ẹ bá ti ń sọ wípé ó ń dùn òun, Relax ẹ̀ díẹ̀. But whatever you are doing, make sure you o fi pressure sí díẹ̀ and make sure pé okó ò tí ì le àbí ó rọra le díẹ̀. Má ṣe tí okó bá ti le, má pull okó sókè tó bá ti le, má fi pressure sísàlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo bó ṣe ń ṣe, tó bá ṣe consistently, tó dẹ̀ ń ṣe bí mo ṣe sọ fún yín, ẹ rí wípé okó yẹn fúnra rẹ̀ ó máa expand, ó máa wà longer fúnra rẹ̀ láì jẹ́ pé o lògùn. But you have to do it judiciously and you have to be consistent with it at least every day, 20 20 minutes. Wá ẹ jẹ́ ká tún repeat báyìí. Index finger around the base of oko òun leléyìí. Wà wá mú lọ sókè báyìí pẹ̀lú pressure ni o. Pressure wà lára ẹ̀. Wàá mú lọ sókè pẹ̀lú pressure. Pressure wà lára ẹ̀. Wọn bí ọkùnrin náà re kókó yẹn má dìde. Pressure wà lára ẹ̀. Wàá mú lọ sókè. Òbó ti ya wèrè sínú pátá báyìí o. Pressure wà lára ẹ̀. Wàá máa mú lọ báyìí, wàá máa mú lọ báyìí, wàá wá parí ẹ̀ síbi òkè, wàá pull orí okó yẹn dìde báyìí. When you pull orí okó yẹn dìde báyìí, wàá hold it for 10 seconds. After 10 seconds, wàá pull ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wàá pull it to the right 10 seconds, you pull it to the left 10 seconds, wàá pull it backward 10 seconds, wàá gbé forward 10 seconds, wàá tún wá lọ. After tó bá ṣe yẹn tán, wàá parí ẹ̀ sẹ́nu ẹ̀. Tó bá jẹ́ wípé okó 60 plus ni, tó bá máa rub ẹ̀, bó ṣe máa rub ẹ̀ rèé. O ò ní lọ báyìí, o ò ní lọ báyìí. Wàá kọ́kọ́ jẹ́ kó gbàgbára, wàá kọ́kọ́ rub ẹ̀ bí ìgbà tá a bá ń fi kíní igi tá a máa fi ṣe ẹ̀, tá a bá fẹ́ ṣe chinchin, tá a máa fi ń lọ kíní yẹn. Wàá make sure pé o ti lubricate ọwọ́ ẹ̀, wàá rub ẹ̀ báyìí, bó ṣe máa rub okó 60 plus lélẹ́yìí. Àwọn okó tó bá sì ní kìmí, tó sì lágbára, tí agbára sì wà fún àwọn yẹn ló máa ṣe báyìí, wàá ṣe. But meanwhile, bó bá ti ń ṣe, make sure wípé òun add the pressure. Ọkùnrin yẹn láti lè feel the pain díẹ̀díẹ̀. Má jẹ́ kó pọ̀ jù, but ó ní láti add pressure tó bá ti ṣe. Your index finger and your thumb, ó ní láti máa ṣe báyìí. Ó ní láti add pressure. Then you pull the head towards you, to the right, to the left, forward and backward, and you pull it very well. You pull it very well, and at the end of the day, wàá make sure wípé o parí ẹ̀ sí ẹnu. That is bó ṣe máa owó obìnrin ló ń láti ṣe yẹn. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa idọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé lóòótọ́ idọ̀ wà visible nínú ojú òbò obìnrin, but the about a quarter ló wà visible. Èyí tó pọ̀ jù nínú idọ̀, ojú ò lè rí, ó wà nínú, ó gùn sínú. Àmọ́ fẹ́ kẹ́ mọ̀ wípé throughout lifetime èèyàn, idọ̀ máa ń grow ni. Ó lè má wà visible, ẹ lè má rí bó ṣe ń grow, but even téèyàn bá wà ní menopause, idọ̀ èèyàn máa ń grow throughout ni. And mo fẹ́ sọ fún yín pé 50 to 75% obìnrin ló jẹ́ wípé idọ̀, tẹ́ bá stimulate idọ̀, òun náà máa fi ń reach orgasm, òun dẹ̀ ló máa ń move wọn. And ẹ má jẹ́ kí n sọ yín, idọ̀ ò níṣẹ́ kankan tó ń ṣe lára obìnrin. Kò aid reproduction, kò ní pé èèyàn nídọ̀, èèyàn ò nídọ̀, kò ní kó má bímọ. But idọ̀ ara obìnrin, nǹkan tó wà fún ni wípé kí ó fi jẹ̀gbádùn okó, kí wọ́n dẹ̀ lè, nǹkan tó wà fún ni pé ká fi jẹ̀gbádùn ara wa. Nǹkan tó dẹ̀ wà fún ni wípé ká ṣáà fi enjoy ara wa. Ọ̀nà mẹ́ta ni òbò obìnrin pín sí: urethra, ibi tí ìtọ̀ ti ń wá, vagina gangan, ojú ibi tí okó ń wọ̀, àti ìdí, anus. Ọ̀nà mẹ́ta tí abẹ́ obìnrin pín sí nìyẹn. Kò ń ṣe inú òbò ni ìtọ̀ ti ń wá, urethra ni ìtọ̀ ti ń wá, then anus àti ibi tí a máa ń fi okó sí lára wa. Mo fẹ́ sọ fún yín pé ìdọ̀ obìnrin wà sensitive ju even kíní tá à ń sọ lọ, and kò sí nǹkankan tó lè jẹ́ kí òbò wà healthy. Lára àwọn exercises tó ń jẹ́ kí òbò wà healthy, òun ni okó dídó wà. Tí obìnrin ò bá dóko, gbogbo wall òbò ẹ̀ ó máa fall ni. Gbogbo wall òbò ẹ̀ ó máa collapse against each other ni tí obìnrin ò bá dóko. Nínú okó dídó, òun ni òbò fi máa ń gbàgbára, and the best exercise tó lè fún òbò, òun ni kí o dóko. And kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ enjoy ara yín. Ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá fẹ́ jẹ idọ̀ obìnrin, gbogbo ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú ọkọ yín sí, ó yá, àsìkò ti tó bá ṣe fẹ́ kọ́ bá ṣe ń jẹ idọ̀ obìnrin. Tẹ́ bá fẹ́ jẹ idọ̀ obìnrin, nǹkan tí idọ̀ jíjẹ máa ń ṣe, tó máa ń wà fún ni wípé ó máa ń, tẹ́ bá jẹ idọ̀ obìnrin dé stage kan, ẹ̀jẹ̀ máa tètè flow lọ síbẹ̀, ó máa jẹ́ kára obìnrin le. Nínú ẹ̀ lẹ fi máa ń rí pé idọ̀ obìnrin rí, ó rí pàǹpà. Tẹ́ bá ti jẹ idọ̀ obìnrin tó bá ti jáde, ó máa rí pàǹpà. And nínú during the Time tá a bá ń dóra wa, òbò obìnrin ó máa ń wà, ó máa ń gùn sí, ó dẹ̀ máa ń fẹ̀ sí. Nǹkan tó ń pè ní tenting and ballooning ni. Òbò obìnrin máa tó, ó máa fẹ̀ sí, ó dẹ̀ máa gùn sí. Báwo la ṣe ń jẹ idọ̀ obìnrin? Nǹkan kan wà tá à ń pè ní, sorry, tẹ bá fẹ́ jẹ idọ̀ obìnrin, nǹkan kan wà tá à ń pè ní suck and nipple. Tẹ bá fẹ́ jẹ idọ̀ obìnrin, kí ni nǹkan eléyìí máa ń ṣe? Ó máa ń increase vasocongestion or ó máa ń jẹ́ kí more blood kó lọ sí inú idọ̀ obìnrin. Báwo ló ṣe máa ṣe? Your lip àti ahọ́n ẹ, wàá fi circle around idọ̀ obìnrin. Ó yá, ẹ bẹ̀rẹ̀ bí mo ṣe ń sọ yìí. Ẹ̀yin ọkùnrin, ẹ bẹ̀rẹ̀ bí mo ṣe ń sọ yìí. Ẹ máa mú lip yín àti ahọ́n yín, ẹ máa fi circle orí idọ̀ obìnrin gangan. Ẹ máa mú lip yín àti ahọ́n yín, ẹ fi circle orí obìnrin, ẹ dẹnu dé, ẹ wá máa fi lip yín máa ṣe báyìí bí circle. Ẹ máa fi ṣe báyìí. Tẹ bá wá ṣe, ẹ máa pause. Tẹ bá fa idọ̀ ẹ̀ débì kan, ẹ máa sọ bí mo ṣe sọ. Kẹ́ tó jẹ idọ̀ yẹn, ẹ jẹ́ kí obìnrin yẹn jókòó sí orí table tó ní edge. This is the bá ṣe máa ṣe rè. Ẹ̀yin obìnrin tí mo ní pé kẹ́ ready, ẹ jókòó sórí table tó ní orí table, kẹ́ jókòó síbi edge table. Ṣé gbogbo yín ti ṣe? Ẹ sọ yes, yes fún mi. Èyí tó bá ní washing machine, ẹ jókòó sórí washing machine bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ sọ yes, yes fún mi. Tẹ́ bá ti ṣe àwọn processing yẹn, ẹ sọ fún mi. Ẹ jókòó sórí washing machine àbí kẹ́ jókòó sórí table tó ní edge. Ẹ jókòó síbẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ má wọ pátá, ẹ má wọ anything. Ẹ lè wọ nǹkan sókè bọ̀, ẹ má wọ pátá. Ẹ bọ́ pátá yín. Èwo ni ò ní partner? Ẹni tí ẹ ya pẹ̀lẹ́, ẹni tí ò bá ní partner, sorry. Ẹ jókòó sórí table, ibi edge table. Ẹ jókòó, kẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ jókòó síbi igun table báyìí. Ẹ̀yin obìnrin, ẹ ti jókòó. Àbí kẹ́ jókòó sórí washing machine. Ẹ wá lẹ, ẹ la itan yín kí òbò yín wà pronounced. Ẹ la itan yín kí òbò yín wà pronounced. Ìwọ ọkùnrin tó fẹ́ jẹ òbò, kúnlẹ̀ síwájú ibi tí obìnrin wà, níbi tó ti la itan ẹ̀. Wọ́n ti ẹ ti wẹ̀ dáadáa, mo ti ní kẹ́ ẹ wẹ̀. Kúnlẹ̀ síwájú obìnrin níbi tó ti la itan ẹ̀. Ó yá, gbé ẹnu, kó mú lips ẹ, kó fi cover ibi tí idọ̀ ẹ wà mọ́ wood ẹ̀. Fi lips ẹ àti ẹnu ẹ méjèèjì fi cover ibi tí idọ̀ ẹ wà mọ́ wood ẹ̀. Ẹ má worry, ẹni tó bá ń ṣe lọ́wọ́, ẹ sì máa pè wọlé. Ẹ jẹ́ ká ṣe lecture ìtàn. Fi cover, fi ẹnu ẹ báyìí, kó fi cover ibi wood tó, kó fi cover ibi ojú idọ̀ ẹ̀ àti wood ẹ̀. Tó bá ti wá ń ṣe, kọ́kọ́ máa bá mi fà báyìí. Tó bá ti fà tán, wà wá pause. Tó bá ti la díẹ̀, pause díẹ̀, kó fà, kó ṣe bẹ́ẹ̀ ni pé o fà sókè báyìí bí ìgbà tó ń fún aṣọ. Tó bá ti ń jẹ́ dáadáa, pause níbẹ̀, kó fi ẹnu ẹ, kó fi ibi lip ẹ fà sókè báyìí bí ìgbà tó ń fún aṣọ, tó fẹ́ fún nǹkan jáde, bí ìgbà tó fẹ́ fún ṣùmùṣùmù orí egungun jáde. Tó bá ti fi ẹnu síbi orí idọ̀ yẹn báyìí, ibi lips yẹn tó ti cover, nǹkan tó ń pè ní suck and nipple nìyẹn. Ṣé báyìí bẹ́ẹ̀ ni pé o fẹ́ fún omi inú òbò yẹn, o fẹ́ fún jáde. Tó ṣe bẹ́ẹ̀, tó bá ti ṣe bẹ́ẹ̀, tó bá ti yẹ pé ó fẹ́ fún jáde, ó yẹ kí ẹsẹ̀ obìnrin yẹn ti máa gbọ̀n. Ó yẹ kí ẹsẹ̀ obìnrin yẹn ti máa gbọ̀n. Then wàá after yẹn, draw circle. Fi ẹnu ẹ draw circle around ẹ. Bóyá ẹnu ẹ àbí finger ẹ máa fi draw circle. Wàá wá máa lá idọ̀ yẹn láti wọ́n ń pè ní downtown, èyí tó ń pè ní downtown. Wàá máa lá ibi nǹkan, ibi ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ tó cover idọ̀ yẹn. Máa bá mi fi ẹnu la láti ibi base, ibi tí kinní yẹn ti bẹ̀rẹ̀, máa bá mi fi la sókè. Pa idọ̀ yẹn tì at this time. Máa bá mi fi ẹnu lá ibi jọ̀bọ̀jọ̀bọ̀ yẹn láti ibi base ibi idọ̀, kó máa bá mi fi la sókè. Hello, ṣé ẹ ń ṣe nǹkan tí mò ń sọ yìí? Máa bá mi ibi jọ̀bọ̀jọ̀bọ̀, ibi idọ̀, ibi jọ̀bọ̀jọ̀bọ̀ tó cover idọ̀ yẹn, máa bá mi fi ẹnu la láti ibi ìsàlẹ̀, kó máa bá mi fi la lọ sókè, máa bá mi fi la lọ sókè. Ó yẹ kóbìnrin yẹn ti máa sunkún. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń ṣe, mo fẹ́ kí ẹni tó bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ kó pè mí wọlé. Ẹ pè mí wọlé, kẹ́ máa sọ fún mi bí obìnrin yín ṣe ń feel lọ́wọ́. Máa bá mi fi la sókè, máa bá mi fi la sókè. Bá mi again, bá mi ṣe nǹkan kan. Oops, ok, èèyàn kan ń pè mí. Hello, ṣé ẹ̀ ń ṣe lọ́wọ́ ni?
Hello ma, sórí program lẹ wà mà?
Bẹ́ẹ̀ ni, ṣé ń ṣe lọ́wọ́ ni? Ẹni tó bá ń ṣe nǹkan tí mò ń sọ lọ́wọ́ ni mo fẹ́ gbọ́.
Àgbogbo yín ṣe lọ́wọ́ ni a rí ṣe o, tó náà mo pè yín fún kẹjẹ́ káwa náà rí ṣe, àwa náà fẹ́ ṣe é.
Ah, ẹni tó bá ń ṣe lọ́wọ́, ẹni tí ò bá lọ́kọ lọ́tẹ̀, well, too bad. Ẹni tó bá ń ṣe lọ́wọ́ ni mo fẹ́ kó pè wọlé, kó sọ fún mi pé báwo ni, kí ni sensation ẹ̀, báwo ló ṣe rí, kí ló ń ṣẹlẹ̀. Báwo ló ṣe rí? So tó bá ti yá, tó bá ti gbé ẹnu kúrò ní wood yẹn, bá mi wo ibi wood tó cover ìdọ̀ yẹn láàrin méjì. Àwọn lines kan, àwọn àyè kan wà níbẹ̀. Tó bá fọwọ́ fà sẹ́yìn báyìí, wàá rí àyè kan. Tó bá fọwọ́ fà síbí, bá mi fi àwọn ẹ̀ síbẹ̀. Kó tún gbàgbé idọ̀, kó gbàgbé nǹkan tó cover idọ̀. Bá mi fi àwọn ẹ̀ síbi ọ̀nà méjèèjì yẹn. Ó yẹ kí obìnrin yẹn ti máa sunkún, ó yẹ kó ti máa sunkún sí, ó yẹ kó ti máa scream, ó yẹ kó ti máa mú orí ẹ, kó fẹ́ fi orí ẹ sínú òbò ẹ bó ṣe wà yìí. Ẹ má gbàgbé, mo ní ẹgbẹ́ ìdí ẹ̀. Ẹni tó bá ń ṣe ni mo fẹ́ kó pè wọlé. Ṣé ẹ̀ ń ṣe lọ́wọ́ ni? Ẹ má pè mí ṣeré. Tẹ bá pè mí ṣeré, màá block nọ́mbà yín. Ẹni tó bá ń ṣe nǹkan tí mò ń sọ lọ́wọ́ yìí ni mo fẹ́ kó gbọ́ wípé number one, suck and nipple. Mo ní idọ̀, fi ẹnu ẹ àti àwọn ẹ kó fi cover ẹ. Tó bá ti ń fà á, wá mú dání, wá gbé ẹnu lé idọ̀ yẹn, kó o fún bẹ́ẹ̀ ni kó fẹ́ fún aṣọ. Gbé ẹnu lé, kó fún báyìí, kó fi ẹnu ẹ fún bẹ́ẹ̀ ni pé ó fẹ́ fún aṣọ, kó wá pọ̀ síbẹ̀. Wàá rí, ó yẹ kí ẹsẹ̀ obìnrin yẹn ti máa gbọ̀n, ó yẹ kí obìnrin yẹn ti máa gbọ̀n. Wá mú ọwọ́ ẹ, bó dẹ̀ jẹ́ àwọn ẹnìkan lẹ́lẹ́kejì, kó wá dàbẹ̀ ni pé ó fi gbé idọ̀ yẹn sókè, ó fi gbé wùdí yẹn sókè. Ẹ ló ṣe ń ṣe lọ́wọ́ ni?
Àǹtí Yínká, ṣe fẹ́ pa wá ni?
Ṣé ń ṣe lọ́wọ́ ni àbẹ́ ẹ̀ ṣe lọ́wọ́? Àwọn tó ń ṣe lọ́wọ́ ni mo fẹ́ gbọ́.
À ń ṣe lọ́wọ́ ni.
Ah, ah.
Kò ṣeé dúró wò mọ́.
Kí ló dé? Ẹ lè wó mọ́?
Ah, sísìn gígùn ni, kì í ṣalẹ́ ìní mọ́, àǹtí Yínká.
Kí ló dé? Mo ní kọ́ máa nǹkan tó da ni. Ṣé ọkọ yìí wà ń bẹ́ẹ̀ jẹ́? Àwọn tó bá ṣe lọ́wọ́ ni mo fẹ́ kó wọ́n pè wọlé, mi tí ì ṣe tán. Hello. So ẹ wá fún bẹ́ẹ̀ ni pé ẹ ń fún omi òbò yẹn síta, ẹ fún dáadáa. Then ẹ ṣẹ̀ṣẹ̀ wá lu ẹnu yín sórí wood yẹn, àbí kẹ́ fi ẹnu, kẹ́ fi mú ọwọ́ yín, kẹ́ fi mú base láti base wood yẹn, kẹ́ fọwọ́ rìn sókè, àbí kẹ́ fi àwọn rìn sókè. Ẹni tí ò bá ṣe lọ́wọ́, ẹ má pè mí. Ẹ ló ṣe ń ṣe lọ́wọ́ ni? So ẹ wá fi CNN come in here. Ẹ wá fi ọwọ́, kò dá nǹkan tẹ́ ń ṣe yìí o, ẹ má jẹ́ ń gbàgbé o. Hello.
Ah, àǹtí Yínká, ìyàwó mi kàn sunkún bí ni o.
Kí ló dé tó sunkún?
Ó kàn sunkún ni, mo rà.
Hello, hello.
Yes.
Hello.
Yes.
Ẹ lè sọ̀rọ̀ ní, ẹ sọ̀rọ̀.
Yes.
Kí ló dé? Èwo ni yẹ yẹ? Ah, ó ga o. So now ẹ wá pick a side. Tẹ bá ti deal pẹ̀lú orí clitoris, orí idọ̀ yẹn tán, tẹ ti deal pẹ̀lú awẹ́ méjèèjì tán, ẹ wá pick a side from the two. Bóyá ẹ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú apá ọ̀tún o, ibi awẹ́ tó ṣí sápá ọ̀tún, ẹ kúkú fẹ́ jẹ. Tẹ bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ ibi awẹ́ tó kú sápá ọ̀tún, ẹ má lọ síbi awẹ́ òsì rárá, ẹ pa awẹ́ òsì tì. Ẹ má fọwọ́ kọ awẹ́ òsì, ẹ dín pẹ̀lú awẹ́ apá ọ̀tún yẹn, èyí tó cover orí idọ̀ tó wà lápẹ́ ẹ, kí ni jọ̀bọ̀jọ̀bọ̀ tó cover orí idọ̀ apá ọ̀tún ẹ̀, ẹ dín pẹ̀lú apá ọ̀tún ẹ̀ dáadáa. Ẹ mú kẹ́ fi ẹnu fà á, ẹ pause gbogbo nǹkan tí mo ní kẹ́ repeat from the beginning. Ẹ concentrate lórí apá ọ̀tún nísìnyí. Bẹ́ẹ̀ mi, hello.
Mo fẹ́ béèrè pé round mélòó wọ́n ń ṣe.
Ẹ hello. Ẹ Ó ṣeé ṣe kẹ́ má lè sọ̀rọ̀ níbi tó dé yìí. Mo mọ̀ wípé a lot of people, ẹni tó bá ń ṣe lọ́wọ́, ó yẹ kó kọ yín tí ló yẹ kẹ́ ti máa dóra yín. Hello?
Yeah. Ah.
Kí ni?
Àǹtí Yínká.
Kí ló ṣẹlẹ̀?
Ah. Àǹtí Yínká.
Kí ló ṣẹlẹ̀?
Ah, eléyìí pọ̀ o.
Kí ló dé? Ṣé ẹ ṣàìléyàn tó ń dó yín lọ́wọ́?
Yeah.
Ẹ́?
Àǹtí Yínká.
Ẹ́?
Ah, ah, ah. Eh.
Kí ló ṣe yín tẹ́ ń pariwo?
Àǹtí Yínká.
Ah ah.
Ah, ah. Ọ̀pá, ah.
Kí ló ṣe yín?
Àǹtí Yínká.
Kí ló ṣe yín? Ẹ sọ̀rọ̀ síta.
Ah, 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 Àǹtí Yínká.
Ah, ah. Ẹ sọ̀rọ̀ síta. So tẹ́ bá ẹ, mo já ti sọ fún yín, mo ní ẹ̀yin tẹ́ bá fẹ́ wá lálẹ́ yìí, ẹ make sure pé ọkọ yín wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ make sure pé ìyàwó yín wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ lè ṣe lásán. Ìwọ tó bá níyàwó, tó bá lọ́kọ, ló dídùn àbí kó fọwọ́ kó tọ́ọ̀chì ara ẹ̀, o ò lè ṣe lásán torí pé mo sì ń lọ. Tẹ́ bá ti wá jẹ idán yẹn dáadáa, ẹ lè dóra yín. Ẹ má dóra yín lórí bẹ́ẹ̀dì lálẹ́ yẹn, gbéra yín lọ sínú bedroom. Ẹni tó bá ní bath, ó ní bẹ́ẹ̀ ṣe lè dóra yín nínú bedroom. Ẹni tí ò bá ní bath, tó bá jẹ́ pé ṣáwà lẹ́ní, ó ní bẹ́ẹ̀ ṣe lè dóra yín lábẹ́ ṣáwà. Bọ̀ ṣe rí gbogbo àwọn nǹkan tí mo ti sọ fún yín, ẹ make sure wípé tẹ́ bá wá fẹ́ lu ọwọ́ pẹ̀lú àti mú idọ̀ dání, ẹ wò ọwọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe ọwọ́ leléyìí láti mú idọ̀ dání. Ẹ wá máa mú idọ̀ yẹn. Tẹ́ bá ti lu ẹnu sí, tẹ́ ti rí pé obìnrin yẹn fẹ́ bóyá ó fẹ́ squirt, kó má lọ, torí tẹ́ bá ṣe bí mo ṣe ṣe yìí, ó máa fẹ́ dàbẹ̀ ní pé ó fẹ́ tọ̀, kó tọ̀, ó fẹ́ squirt ni. Ìsìlá ẹ ṣe báyìí, kẹ́ jẹ́ kó da gbogbo omi ara ẹ̀. Ẹ rí pé omi yẹn máa ṣe ṣùrù síta ni. Wọn ò bí da kó má ṣe. Tẹ́ bá follow nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe yìí, wípé pull, pause, pull, pause, ẹ máa pull, pause, pull. Tẹ́ bá pull ẹ̀ gan, kẹ́ tún ṣe báyìí wùrù bẹ́ẹ̀ ni pé ń gbọ̀n, ẹnu yín ń gbọ̀n mọ́ idọ̀, kẹ́ tún pause. Ẹ lè tún wá mú fi ọwọ́ kan, tẹ́ bá mú, tẹ́ ẹnu bá wà lórí idọ̀, kí ọwọ́ kan wà nínú òbò, kẹ́ máa fi rin, kẹ́ máa fi rìn nínú, kẹ́ máa fọwọ́ kan rìn. Bẹ̀ tẹ́ bá ti lu ẹnu tán, ẹ lo finger méjì báyìí kẹ́ fi ṣe, kẹ́ mú finger méjì báyìí kẹ́ fi ṣe, kẹ́ mú finger méjì kẹ́ fi ṣe idọ̀ yẹn, kẹ́ ṣe wúrúrú. Ẹsẹ̀ obìnrin yẹn yẹ kó ti máa gbọ̀n báyìí now. Ẹ jọ̀ọ́, mo fẹ́ káwọn èèyàn kan pè wọlé, àwọn tó bá wà lórí tó mọ̀ pé àwọn ń ṣe kíní yẹn. Ẹ wà sincere, ẹ má parọ́ o. Mo fẹ́ mọ, mo kàn fẹ́, why not tomorrow night, Àǹtí Yinka? Mo kàn fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ ṣe ni. Òbó ti fẹ́ explode báyìí o. Mo kàn fẹ́ mọ, mo kàn fẹ́, ẹ má parọ́ o, ẹ má parọ́ o, ẹ má parọ́ o. Mo kàn fẹ́ mọ bẹ́ ṣe ń feel. Ẹni tó bá ti try ẹ̀, ẹni tó bá wà pẹ̀lú obìnrin ẹ̀, mo fẹ́ gbóhùn ẹ̀yin méjèèjì papọ̀. Mo fẹ́ mọ bẹ́ ṣe feel lórí ẹ̀. Tẹ́ bá wá fẹ́ dóra yín, tẹ́ bá wá parí iṣẹ́, tẹ́ gbéra yín lọ sínú bedroom, irú dídó báyìí, ẹ ní láti fèsì ara yín. Ẹ kàn sọ pé kí obìnrin yẹn kó mú ọwọ́. Hello? Hello?
Hello, hello, Aunty Yinka.
Hello, ṣé ẹ ń bá wa ṣe experiment tá à ń sọ yìí? Nǹkan tá à ń sọ ń bí lálẹ́ yìí nìyẹn.
Ẹ wo, mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú láti ẹ ti bẹ̀rẹ̀ show yẹn. In fact, ẹ ṣe ń ṣe máa ti òyìnbó mi ó fẹ́ wà pẹ̀lú mi bí. In fact, ó wà tí wọ́n ní kó sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ gan.
Kó sọ̀rọ̀. Ṣé báwo ni ṣé ti jẹ́, ṣe jẹ́, ṣe ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe?
Fine.
Ẹ jẹ́ kí n kóyìnbó yín. Hello?
Hello, hello, hello.
Hello?
Hello, how are you feeling?
Òyìnbó mi látàárọ̀ ó ti fẹ́ pa mí. Ẹ ṣáà ń gbóhùn ẹ̀. Ó sọ fún ní èmi lè ní jẹ́.
Ó dà bẹ́ẹ̀, it's good. Nǹkan tá a fẹ́ máa gbọ́ nìyẹn. Àwọn tó bá ti experiment ẹ̀, mo fẹ́ rí. Tẹ́ bá ti wá gbéra yín nínú bathroom, tẹ́ ẹ̀ bá ní shower, tẹ́ fẹ́ wá dóra yín lẹ́yìn tó ti jẹ idọ̀ obìnrin yẹn, tó ti jẹ́ kó da omi ra bí ẹ̀ẹ̀mejì, tó bá wá fẹ́ lọ do nínú bedroom, ẹ má dóra yín lórí bẹ́ẹ̀dì, ẹ ń lọ wẹ̀ straight ni. Ó ti bá wọ massage okó ẹ, ó dẹ̀ ti stretch okó ẹ, ó ti jerk okó ẹ, so ìwọ ń lọ do nínú bedroom.
Ìwọ ló máa wà lẹ́yìn. Ọ̀nà méjì lẹ lè fi dóra yín. Ní kó touch, kó kí ọwọ́ ẹ̀ tọ́, kó kan ìsàlẹ̀ ẹsẹ̀, kí ọwọ́ ẹ̀ kan ibi tó lẹ̀ méjèèjì, kó fi ọwọ́ síbẹ̀, kó ru ìdí sẹ́yìn, kí wọ́n wá fi ọwọ́ ẹ̀ mú waist ẹ̀, kó wá gba sí fún látẹ̀yìn, kó ru ìdí sẹ́yìn. Ẹ wá wà lábẹ́ ṣáwà, ẹ jẹ́ kí omi kó máa dà sí orí ẹ̀yin méjèèjì, kó ru ìdí sẹ́yìn, kó wá bá mi gbà fún. Ìwọ tó bá dẹ̀ lè ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ pé ẹ ní bath, in tó máa ṣe rèé. Hello, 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 hello. Tẹ bá ní bath, nǹkan tẹ tún lè ṣe rèé. Ẹ ní kí ọkùnrin, ẹ̀yin àti ọkùnrin, ẹ jọ wọnú bath. So kí ọkùnrin sùn síbi tí ibi tí omi ti ń dà, kó sùn, kó fẹ̀yìntì, kó wá gbé ẹsẹ̀ sílẹ̀. Ìwọ wàá gbé ẹsẹ̀, wàá cross ẹ̀ to the other side of the man. So wọ́n ẹ máa jókòó báyìí pọ̀ ni, ẹ máa jókòó báyìí pọ̀. Hello, ẹ sọ̀rọ̀. Màá block number yìí o.
Hello.
Màá block number yẹn, sọ̀rọ̀ náà.
Àbúrò mi tó ń bá tó sọ̀rọ̀ yẹn, mo fẹ́ bá sọ̀rọ̀ náà.
Àbúrò yín wo ló sọ̀rọ̀?
Ẹ tó wà lórí net.
Kí lẹ fẹ́ sọ?
Ẹ n tí mo fẹ́ sọ ni pé láti give ṣukúṣu ọkùnrin àti obìnrin. Irú òun yẹn sì ó ń kúkú sọ pé ìdán wà níbì kan, kíní kan wà níbì kan. Wọ́n fúnra rẹ̀.
So nǹkan tá à ń sọ, tẹ́ ẹ bá ti nínú bath, kọkùnrin jókòó kó fi ẹ̀yìn tì, kóbìnrin náà jókòó kó fẹ̀yìn tì. So obìnrin cross ẹsẹ̀ sí other side, ibi shoulder ọkùnrin, ọkùnrin ẹsẹ̀ kejì, ẹsẹ̀ kejì kọkùnrin gbé sílẹ̀. So obìnrin yẹn sún mọ́ iwájú ọkùnrin, kẹjọ pàdé ní middle, ẹ jọ pàdé ní middle, kẹ́ ṣí ṣáwà sí orí ara yín, ẹ jọ pàdé ní middle. So obìnrin gbé òbò súnmọ́ iwájú okó, kí ọkùnrin náà kó gbé okó súnmọ́ iwájú òbò. Ẹ dóra yín bẹ́ẹ̀ yẹn. Dídó tẹ máa dóra yín nìyẹn. Tẹ bá ti ṣe experiment tí mo sọ fún yín yìí tán, dídó tẹ máa dóra yín nìyẹn. But to cut the long story short, mo fẹ́ káwọn èèyàn pè wọlé sí ẹni tó bá ti try irú ẹ̀ rí. I'm just gonna block this number. Hello.
Hello, Aunty Yinka.
Ma?
Hello, ma.
Yes, ma.
Yes, ma. Ṣé ẹ gbọ́ mi, ma?
Mo ń gbọ́ yín 100%. Ṣé fẹ́ bá wa dá sí? Iṣẹ́ ti try nǹkan tí mo sọ ni?
Ah, Àǹtí Yinka, mo fẹ́ dá sí ni.
Kí lẹ fẹ́ sọ?
Èmi ni mò ń pè láti Amẹ́ríkà ni mo ti ń sọ̀rọ̀, Bíbí lórúkọ mi.
Okay.
Yes, ma. Àǹtí Yinka, ẹ wo, mo máa ń gbádùn program yìí. Ṣẹ̀rí sáà ìtẹ̀sán yẹn, sáà yẹn máa kú. Ṣẹ̀rí tí wọ́n bá fúnyàn ní sáà yẹn, honestly speaking, láti ibi téèyàn ti wà yẹn lórún tí máa máa kùnyàn.
Style èwo ń bẹ̀? Ṣé àti dóra yín nínú bedroom, àbí èyí tẹ máa jókòó sórí ẹ̀ tó máa jẹ òbó yín?
Iṣẹ́ èèyàn máa jókòó nínú tub. Téèyàn dẹ̀ tún máa jà lórí, téèyàn máa wà ní kí lórúkọ, téèyàn máa wà nínú ṣáwá, tí ọkùnrin yẹn máa fúnyàn látẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, ẹ máa fọwọ́ mú ẹsẹ̀ yín ni. Èyí tí mo sọ lálẹ́ yẹ ẹ̀ tí practice ẹ̀ ni. Èyí tí mo sọ lálẹ́ yẹ ẹ̀ practice ẹ̀.
Ah, mo ṣe wọlé ni. Ọ̀rẹ́ mi gan ṣe send link sí mi, mo ṣe wọlé ni. Mo wà níbi iṣẹ́ tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mà.
Okay.
Yes, ma.
Ẹ ṣé.
Àǹtí nǹkan ìjọ, èmi ni mo send message yín ní last time, ẹ jọ̀ọ́, mo ní láti bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́.
À sọ̀rọ̀ later.
Lórí WhatsApp, ẹ jọ̀ọ́.
Ẹ à sọ̀rọ̀ later. Ẹ jẹ́ ká àwọn tó ti ṣe kínní lálẹ́ ìgbà ṣe ń sọ, àwọn ni mo fẹ́ kí wọ́n pè wọlé.
Ẹ gbọ́ mà.
Àwọn tó ti ṣe tẹ́ pé on a more serious note, ẹ má parọ́ o, àbí àwọn tó ti ṣe rí, but àwọn tí ẹ bá ní bath by now, pẹ̀lú àwọn ọ̀rọ̀ yẹn, ó yẹ kẹ́ ti bọ́ sínú bedroom, kẹ́ ti fọwọ́ kan ẹsẹ̀ yín, kó ti máa do yín látẹ̀yìn. Ó yẹ kó ti máa do yín látẹ̀yìn báyìí. Hello? Ó yẹ kí wọ́n ti máa do yín, kẹ́ fọwọ́ sí ibi ìsàlẹ̀ ẹsẹ̀ yín, kẹ́ dẹ̀ rùdí sókè, kó do yín látẹ̀yìn. And tí bá tún wá padà wá, a máa sọ̀rọ̀ lórí bá ṣe lè dóra wa nínú tá bá lọ sí pool, ta lè yọra wa dó, téèyàn kan kò dẹ̀ nímọ̀ pa ń dóra wa. Hello?
Hello. Okay, now I will block you. Kò lè ẹ ìtúní rí mi pè mọ́ ni ìgbà mélòó. Hello.
Ẹ mi ò lo data ẹ̀.
Hello, hello, hello.
Hello.
Hello, ìyá, ń gbọ́ yín.
Hello, àti ìta.
Má.
Hello, ẹjọ́ àá gbàwẹ̀ lọ́wọ́ torí Ọlọ́run.
Ah, ṣé ẹ tí break ni?
Hello.
Ẹ tí break.
A ti break, àmọ́ a kàn ní ká foṣù ilẹ̀ fún Ọlọ́run tànábì ní ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ ní sùúrù o.
Táwọn bá ti lọ, ẹ máa tún tiwa ṣe o.
Ẹ ní sùúrù. Tẹ bá lọ́kọ lé, tẹ ti break àwẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọkọ yín tó láṣẹ lórí yín kò ní kẹ́ má dòra yín o.
Ẹ bẹ́ẹ̀ ni ná, bẹ́ẹ̀ ni ná.
So kí wá ni?
Ṣùgbọ́n àwa kàn máa wò pé ká fílẹ̀.
Ìyẹn ò ní kẹ́ má dòra yín, kò sí ìtọ́kọ Ọlọ́run, ẹ lè dóra yín nínú ẹ̀.
Ká fílẹ̀, ká kàn dúró oṣù kan yẹn.
Tẹ bá ti break àwẹ̀ yín tó dẹ̀ jọ ọkọ yín, ẹ lè dóra yín, ẹ lè dóra yín o. Nítorí ẹ̀ mo ṣe fílẹ̀ sí time.
Ok, kò sí problem mà, ṣùgbọ́n kan tèmi ò sí Nàìjà ni.
Nǹkan tẹ máa sọ nìyẹn.
Ẹjọ́ torí Ọlọ́run, má ṣe mí léṣe.
Irọ́ ní sára yín dìde ni.
Ẹ má ṣe mí léṣe, ẹ má ṣe mí léṣe, ẹjọ́ o.
Ok, mo ti gbọ́ yín. Mo kọ́ àwọn èèyàn ni. Mo gbá mo Mo ní káwọn àwọn a lot of people ló wọ́n enjoy ẹ̀.
Kí lọ rí mà?
Wọ́n ní, "Abeg Alaja, God go forgive us. I'm enjoying this lecture." Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pè ẹ. Mo fẹ́ káwọn èèyàn pè wọlé, àwọn tí wọ́n ti try kíní bí mo ṣe ń sọ, àbí àwọn tó ṣú ọ̀jù tí okó wọn kò sí bó ṣe lè ṣe tí okó ẹ̀ ò ní le. And ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, it's not every time, it's not every time tó jẹ́ pé ìgbà tẹ́ bá fẹ́ dóra yín nìkan lẹ máa máa massage okó ọkọ yín. Tẹ́ bá fẹ́ kí okó ọkọ yín tóbi díẹ̀, kó dẹ̀ ní kìmí, bẹ́ẹ̀ dóra yín, ẹ̀ dóra yín, at least ẹ máa ṣe three times in a week. Ẹ máa stretch ẹ, kẹ́dẹ̀ máa tó ń pè ní jogging, kẹ́dẹ̀ máa massage ẹ on. Ẹ mọ̀ pé definitely tẹ́ bá massage, ó máa lead sí pé kẹ́ dóra yín. But gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ jẹ idọ̀ obìnrin, ẹ máa avoid láti máa jẹ idọ̀ obìnrin. Ẹ má máa try láti máa jẹ idọ̀ obìnrin most of the time lórí bed. Ẹ gbé ìdí ẹ̀ síbi edge, kó la itan méjèèjì báyìí sí kó là á open. Ẹ lè lọ yours truly ni ẹ̀yà wá kúnlẹ̀, ẹ wá rí orí bọ abẹ́ ẹ̀. Hello.
So,
Hello.
Ẹ kalẹ́ máa o.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ máa o.
Ẹ kalẹ́.
Yes ma o. Yes ma o. A kú ètò náà ma o.
Ok.
Yes ma, láti Nàìjíríà ni ma.
Ṣó ti tán? Ṣé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn?
Àbí ló.
Ok, ẹ ṣé. Hello.
Hello, ma.
Kí ló dé?
Mi lè gbẹ́sẹ̀ mi mọ́ o.
Kí ló dé lè gbẹ́sẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àti nǹkan ẹsẹ̀ mi o. I can't move it. I can't move it.
Kí ló ṣe yín? Hello, hello. Ah, àmà ní réṣù tẹ́ ń pariwo bẹ́ẹ̀ lè gbẹ́sẹ̀, ṣé wọn ò doyin dáadáa ni? Hello, hello. Ah, eléyìí máa dà kẹ́kẹ́, wọn ò lè gbẹ́sẹ̀. Mo fẹ́ pè padà ká wo nǹkan tó ṣẹlẹ̀ sẹ́sẹ̀. I'm writing it down. My book is almost full. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. They are disturbing the show, innit? Hello, kí ló ṣe ẹ́?
Ó affect ẹsẹ̀ mi. Like slim, I don't know. I feel there's no strength inside again. Like, I don't know, it's vibrating.
Ọkùnrin tó ṣọkùnrin wà pẹ̀lú ẹ?
Ẹ kò fẹ́ gbé kọ́.
Kò fẹ́ pìkọ́, kí ló dé?
Kò fẹ́ sọ̀rọ̀. Leave me alone. Leave me alone.
Ah.
Leave me alone.
Ewu. Ah, ẹsẹ̀ ti gan pa o. Anyway, yeah, ó ti gbá ski o.
Her leg is shaking ni o. She can't carry. Let. Anyway, I'm still waiting for people to call in. Okay. Hello.
Ẹ̀rọ àti Yínká kábọ̀.
Ẹ kalẹ́ o, kí la rí gbọ́?
Ṣé àwọn tó ń pè yẹn, tó ń pèsè wọn ò tí ì try ẹ̀. Tó má ti try ẹ̀, wọn ò ní lè lẹ́nu sọ̀rọ̀, àǹtí Yínká. Wọn ò tí ì try kìíní yẹn, wọn ò tí ì try ẹ̀. Obìnrin tó bá ti try kò lè lẹ́nu sọ̀rọ̀, kò lè gbágo sọ̀rọ̀. Ó ti yẹ yín, àǹtí Yínká. Èmi ti try gbogbo nǹkan tó ṣe, mo ṣe ń dé láti ibi iṣẹ́. But gbogbo kìíní tẹ̀ ń sọ yẹn, tó ń pè yín, wọ́n kàn ń disturb yín ni. Wọn ò tí ì try kìíní yẹn. Ó kọ́ tọ̀rọ̀ mo sọ fún yín. Mo ń ṣe Yorùbá, ọmọ Ìgbò ni mi, bọ̀ tó tọ́ mò ń gbọ́ Yorùbá, but gbogbo nǹkan tó ń sọ yẹn, rubbish ni wọn ò nǹkan tó ń sọ ìwà right, but àwọn yẹn tó ń pè wọ́n kàn pìtẹ́, wọ́n fi yín ṣeré ni. Ó dàbà, àǹtí Yínká.
Okay. Ṣẹ́yìn ti try ẹ̀, báwo lẹ̀yin ṣe feel? Ah. Yes, why not? Anyway, on Saturday we're going to be doing matchmaking. Hello?
Hello, ma, ẹ kálẹ́ mà, àǹtí Yínká.
Ẹ kalẹ́ o, ṣẹ́yìn ti dóyàn nínú bátìrì?
Kí la wí?
Ṣé ti dóbìnrin nínú bátìrì àbí nínú balùwẹ̀, àbí ṣé ti ṣe gbogbo nǹkan tá a sọ yìí rí?
Inú balùwẹ̀.
Hello?
Hello ma.
Hello, yá, kí lẹ fẹ́ sọ? À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Mo ní nínú bath, nínú bedroom.
Ok, báwo lẹ ṣe wá ṣe?
Ah, mo gbé sókè ni o.
Ok, yes, another style yẹn lè gbé sókè, why not?
Bẹ́ẹ̀ ni.
But èwo lẹ wá ti ṣe nínú gbogbo nǹkan tá a sọ lálẹ́ yìí?
Ah, kò sí ìdí tí mo ti ṣe ń bẹ̀ o.
Kò sí ìtẹ́ tí ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí jẹ òbò obìnrin lórí edge table rí?
No, no, no ma.
Ah, báwo lẹ ṣe obìnrin ṣe wá ń gbádùn yín?
Ah, wọ́n gbádùn mi dáadáa o.
Ẹ ẹ̀ dẹ̀ jẹ òbò wọn, wọ́n máa pretend pé wọ́n gbádùn yín ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa pretend pé wọ́n ń gbádùn yín ni.
Ok ma.
Ah. Hello?
Hello.
Hello, hello. Ẹ sọ̀rọ̀ sókè. Hello?
Hello, àǹtí Yínká.
Hello ma.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Báàgì mò ń gbé lọ lébà, gbogbo pátá ti tutù o.
Kí lẹ ló tutù?
Pátá gbogbo ẹ ti tutù pátápátá o.
Kí ló dé? Kí ló tutù ní pátá yín?
Mo ṣe ṣetán nígbà tó yẹ kí n wọ bọ́ọ̀sì, cab mo ń dúró de cab báyìí ni o.
Kí ló dé? Ẹ bá ti délé, ẹ lọ dóko.
Àwọn pátá ti tutù o.
Ẹ lọ dóko tẹ ẹ bá ti délé.
Ah, ṣé cab mo ń dúró de báyìí.
Ẹ bá ti délé, ẹ lọ dóko. Hello?
Hello.
Hello, yeah. Hello?
Tọmọ náà sọ fún ibi iṣẹ́ pé mo ní emergency ni.
Ah.
Ó ní kí n máa lọ. Mò ń dúró de cab báyìí ni o.
Ẹ jọ̀ọ́, ta ló ń
Gbogbo nǹkan ló ń rè o.
Eh? Okay now.
Bàbá yín sọ̀rọ̀ later.
Okay. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I'm lonely now. This lecture is not for me. Ah, it's very no, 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 no. So bí mo ṣe ń sọ lọ, jogging and stretching, ó máa ń ṣe a lot of things fún okó àti. Hello? Hello?
Hello, ma.
Hello?
Kó ètò wa.
Okay.
Actually, lóòótọ́ nǹkan tí sísá àgbàgbà tó sọ pé àwọn tó ti try ẹ̀ rí pé wọn ò ní lè sọ̀rọ̀ tó tọ́ ni, because ẹ ti ṣe nǹkan tó similar mọ́ topic alẹ́ rẹ̀. Èmi dẹ̀ ti try so many of nǹkan tó sọ yẹn.
Okay, báwo ló ṣe wá rí?
Well, so just more try it. So hotel mi jọ birthday mi, so lady yẹn kọ́ ni kó ń lọ ṣe birthday fún mi, and then àwa níbi hotel yẹn. Mo ti jẹ gbogbo, èmi mo máa jẹ fúrọ̀.
Ẹ máa ń jẹ fùrọ̀ mọ́bò?
Gbogbo ẹ̀ ní máa ń.
Ok.
Má.
Mo ń gbọ́, ẹlẹ́yin máa ń jẹ fùrọ̀ mọ́bò.
So gbogbo ẹ̀ ni o, àti fùrọ̀ àtòbò, gbogbo ẹ̀ ní máa ń jẹ. So mo ti gbé sórí tébù yẹn. Tébù hòtẹ́ẹ̀lì yẹn, ó dẹ̀ wà níbi kọ̀ǹpútà. Mo jẹ gbogbo òbò yẹn tán báyìí, ó fẹ́ dà báyìí, ó ré jábọ́ fún rẹ̀ ni, ó dànù látòrí tébù bọ́ sórí. Ó jẹ́ pé gíláàsì rẹ̀ níbi hòtẹ́ẹ̀lì yẹn, so ó ní àwọn wíńdò kìíní ṣe làyà mi já pé kó má lọ fọ́ bó sẹ́yìn lọ, tẹ́ bá rí bó ṣe dún. So gbà yẹn, ó dẹ̀ gbé mi lọ sí ibiṣẹ́ lóòótọ́. So gbàgbà dé ibiṣẹ́, mo wá wò láti ibi iṣẹ́ mi because èmi ti wà nílé. Mo wá wò nígbà tó drop mi, kò lè move. Mo wá pè pé àkílódé tí ò lọ? Ó lẹ́sẹ̀ òun gbọ̀n ni.
Ẹsẹ̀ máa gbọ̀n ní wọ́n bí dá.
Láti ilé, lẹ́sẹ̀ òun gbọ̀n ni, gbogbo orí òun gbọ̀n ni. So mo wá bèèrè lọ pé ó lọ ni. Èmi dẹ̀ wò because mo wà ní iṣẹ́ wa ní gíláàsì tó yẹ kó tó so ìṣe mọ̀ nìyẹn pé bàtó sọ fún ní pé dáṣe ó fẹ́ pọ̀ òun ni, ó fẹ́ kó ń sọ fún pé má ṣòbò mi léṣe.
Ẹ lè jẹ òbó obìnrin bẹ́ẹ̀ Kẹsẹ̀ ẹ máa gbọ̀n, wọn ò bí dá, wọn ò bí dá. Ẹsẹ̀ ò ní gbọ̀n. Kí ni tẹ gbé sórí tébù? Wọn ò bí dá kẹsẹ̀ ẹ máa gbọ̀n. Hello.
Àbí kẹ́kẹ́ lẹ́mọ̀ o.
Ẹ kalẹ́ o.
Àmọ̀ gbádùn prógámù yín kẹ̀.
Kí ló dé? Ṣókó yín le?
Má.
Ṣókó yín le ńgbà tẹ gbọ́?
Ó lé o. Ó lé dáadáa.
Ẹ ṣé. Hello.
Hello.
Hello, yeah.
Ẹ kálẹ́.
Hello.
Hello, àǹtí Yinka, kalẹ́.
Ẹ kalẹ́ o.
Yes, àwọn tó ń pè yín yẹn, wọn ò tí ì ṣe. Èmi ti ṣe rí, ó máa dàgbà pé èèyàn fẹ́ ti orí ọkùnrin yẹn bọ ní òde inú òbò ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó ń pè yín yẹn ló tanra wọn ni. Bẹ́ẹ̀ ṣe ń sọ ìgàn, mò ń drive lọ́wọ́ ni. Gbogbo pants mi ti wet. Pé mo ń bọ̀ láti fi iṣẹ́ ni. Gbogbo ẹsẹ̀ yẹn wọ́n máa gbọ̀n tó bá dé stage kan. In fact, ẹni tó bá ṣe bí àǹtí kan ṣe sọ, wọn ò ní lè pè wọlé, wọn ò ní lè sọ̀rọ̀ for the next half an hour to 40 minutes.
Mo mọ̀ pé nílé pè wọlé torí gbogbo ẹsẹ̀ yín máa gbọ̀n báyìí ni tó bá tẹ bá jẹ obìnrin bẹ́ẹ̀ tán.
Pátápátá, gbogbo ẹsẹ̀ máa Olóòtú sọ pé for the next 40 minutes, ẹni yẹn ò ní lè kò ní lè sọ̀rọ̀.
Gbogbo ẹsẹ̀ máa gbọ̀n báyìí Tẹ máa mú orí ọkùnrin yẹn tẹ máa rí bá bẹ́ẹ̀ báyìí. Ah.
So irọ́ ló pa àwọn tó láwọn ṣe yẹn, wọn ò ní lè pè anywhere.
Ẹ ṣeun.
Anyway, it's nice show.
Ẹ ṣeun.
All right, bye.
Gbogbo ẹsẹ̀ máa gbọ̀n ni. Ọlọ́run, ẹ ní lè sùn. Tẹ bá ibi tẹ bá sùn sí báyìí, ẹ lè sórí 20. Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Ẹnìjọ́ mẹ́ta, ẹ kú. Ẹkú wa ẹ̀rọ ẹ̀ṣẹ̀ tó wa sọ́nà Ọlọ́run ní bẹ́ẹ̀ náà rẹ̀ náà wù.
Àmín.
Hello.
À ń gbọ́ yín.
Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n ń pè yín yẹn? Ẹ wọ́n kàn tanra wọn jẹ ni. So ìwà wọ́n rí wọ́n try rẹ̀, wọ́n kàn sọ lórí òfin kí wọ́n fi mọ kéde. Mo fẹ́ kẹ́ ẹ lọ́wọ́ àṣàlàyé fún wọn pé kí wọ́n ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe yìí lọ. So that wọ́n a lè máa mọ ibi tó kù sí lára everybody. Nǹkan tí wọ́n ṣe yìí, wọ́n ń táwọn èèyàn sọ náà ni. Pé wọ́n lè máa mọ ibi tó bá kù sí lára everybody, kí wọ́n mọ fọ́ọ̀mù mọ́. Tó máa fọ́ọ̀mù ẹ̀ ní mọ ibi tó kù sí tó yẹ kẹ́ ẹ sí. So tí mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa nìyẹn.
Ok, ẹ ṣé. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí ìyàwó ẹ̀ bá nídọ̀, tó ò bá jẹdọ̀ ẹ̀, kò lè gbádùn okó dídó pẹ̀lú ẹ̀. Ó kọ ẹ kàn máa tanra yín ni, nítorí pé idọ̀, iṣẹ́ tó wà ní wípé láti jẹ́ kí obìnrin gbádùn okó. Kò sí idọ̀, kò sí iṣẹ́ kankan tí idọ̀ wà fún ní ojú òbò. Idọ̀ ò help reproduction. Idọ̀ ò ní kóbìnrin bímọ. Idọ̀ ò ní kéèyàn má bímọ. Hello.
Hello.
Hello, yeah.
À ń gbádùn kìíní yẹn bàjẹ́ bàjẹ́.
Okay.
Mò ń gbádùn ẹ̀ seriously.
Okay. Idọ̀ ò ní kóbìnrin bímọ, idọ̀ ò ní kó má obìnrin má bímọ. Ibi kan tí idọ̀ wà fún ni wípé kó hédi dídókò obìnrin.
Hello, Aunty Yinka.
Hello.
Hello.
Hello, hello.
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́.
Hello, ẹ káalẹ́, ẹ kú ètò.
Ẹ kalẹ́ mà.
Ẹ kú ètò.
Yes ma.
Àti nǹkan ṣe ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn rọ́nà pa.
Okay.
Tí wọ́n bá really practice ẹ̀bẹ̀ ṣe sọ́ lóòótọ́, wọn ò ní rántí nọ́mbà yín débi tó máa pè yín. Ọwọ́ wọn máa máa gbọ̀n, gbogbo ara wọn máa máa gbọ̀n ni. Wọn ò ní lè pè yín rárá. Tó kán má tàn wá, kọ́ gbàgbé ẹ̀. Ẹ ṣe, ẹ máa bẹ́tò lọ, ẹ kú ètò.
Yeah. Kò síṣẹ́ kọ̀ọ̀kan tí idán ṣe lójú òbòjú wípé ó máa ń hèdè obìnrin máa fi ń gbádùn kínní. Òun ló fà á táwọn ìyá wa nígbà yẹn tó fi pé bóyá torí tó bá nídọ̀, bí ara ẹ ṣe máa máa wá okó, ó yàtọ̀ sí pé tó bá nídọ̀. Tó bá nídọ̀, ara ẹ máa máa wá okó naturally. Hello?
Hello.
Hello, ẹ sọ̀rọ̀ sókè.
Hello.
Ẹ sọ̀rọ̀ sókè, à ń gbọ́ yín. Hello? Ọpẹ́ o. Hello?
Hello.
Hello, ẹ sọ̀rọ̀ sókè sà.
Ah, ẹ má bínú, ẹ kálẹ́.
Ẹ kalẹ́ sà.
Àǹtí nǹkan ẹ ṣe mọ̀, ó dáa kí ọkùnrin mọ̀ pé ó dáa káwọn máa lá òbò. Ṣe rí táìmù tí ọkùnrin bá ń lá òbò obìnrin, definitely tọkùnrin bá mọ̀ pé obìnrin gbádùn òbò tóun lágbó, obìnrin gán tún mú orí ẹ̀ dání síbẹ̀.
Ó máa mórí ẹ̀dá ní mọ́bẹ̀ nìyẹn.
Ọlọ́run bá ń gbọ́ lórí bó ṣe máa ń ṣẹlẹ̀ sí mi nìyẹn. Àsìkò yẹn gan tẹ̀ ní ó kó ọkùnrin gan tún máa fi yẹn lé extra because gbogbo yẹn gan náà, ẹ mọ̀ pé ginger ni.
Á máa lé sí.
So by the time tọkùnrin bá fi máa dìde pé òun fẹ́ ṣiṣẹ́ gan, wọ́n gan rí bí kí yẹn ṣe dìde extra. Ó dáa gan. And idọ́ dẹ̀rẹ̀ tí a bá ń fi àwọn di idọ́ obìnrin mú, ah, ẹ máa rí bóbìnrin yẹn gan ṣe ń groom. Oríṣiríṣi sound lèèyàn máa gbọ́.
Bẹ́ẹ̀ ni o.
And kò dẹ̀ sí obìnrin náà pé ọkùnrin bá láì díẹ̀, mo lè bẹ́ẹ̀ tiẹ̀, you are the number one. Kò ní ever fi yín lẹ̀. So èmi máa ń encourage àwọn ọkùnrin kó kàn má máa dóbò lásán, kàn máa la òbò.
Ẹ ṣé gan. One of the things ẹ ṣe tẹ́lẹ̀ ṣe ni wípé ẹ sọ fóbìnrin kó lọ wẹ̀.
Mo gbádùn ètò yìí.
Bẹ̀tẹ̀ bá mọ̀ wípé ẹ fẹ́ hold obìnrin. Hello?
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello.
Hello, hello, à ń gbọ́ yín.
Àǹtí Yínká.
Ma?
Ẹ kúṣẹ́ o.
Yes ma.
Mo ti fara balẹ̀ gbọ́ dáadáa, òní ẹ̀sẹ̀ ń wọnú ilé lọ. Gbogbo àwọn tó ń pèsè náà wọ́n ṣe òun parọ́ ni.
Okay.
Hello.
Hello, à ń gbọ́ yín sẹ́.
Ẹ̀hẹ́n, mo ti farabalẹ̀ ṣe dáadáa. Mo ti farabalẹ̀ gbọ́ ẹ̀kọ́ yẹn dáadáa. Àwa àìsàn ń wọlé lọ ní báyìí.
Okay, ẹ lọ́kọ yín.
Bó ṣe rí ni, ẹ kúṣẹ́ o.
All right. So, nǹkan tí mò ń try láti sọ ni pé, let me call this guy. Nǹkan tí mò ń try láti sọ. Hello.
Hello, aunty.
Hello.
Yeah, ṣé ń gbọ́ mi? Fóònù yẹn cut. Ṣẹ́yìn lẹ cut àti fóònù yẹn cut?
Ẹ ká lè gbé call mi ni.
So, oh, okay. So, bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn o. Advice wọn o. Wọ́n gbọ́dọ̀ mọ bó ṣe ń jẹ wọ́n gidi. Wọ́n á jẹ́ kí wọ́n jẹ́ fúra tó bu òkú. À ẹ máa à mo sọ fún yín tó tọ́ lẹ sọ o. Ọwọ́ yín mo ti kọ́ gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ kọ́ mi.
Ẹ ṣé gan. Hello. Hello. Tó bá mọ̀ pé o fẹ́ gbádùn obìnrin, let me tell you. Hello.
Hello, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Àti ká mo tẹ̀ gbádùn ètò yìí tẹ̀ ń ṣe. Kì í ṣe gbogbo àwọn èèyàn ló mọ̀ pa program tẹ̀ ń ṣe yìí, but èmi ti ṣí ẹ̀ dáadáa, ó dẹ̀ fún wa ní ẹ̀kọ́ gidi. Because ohun tó máa ń jẹ́ kí àwọn obìnrin míì táwọn ọkùnrin ò bá lè bá wọn ṣeré dáadáa. Ṣé rí gbogbo àwọn áńgù yẹn, àkátá bá máa ṣe orí àwọn wà yìí, ó ti ní ká mú lọ síbi tí ojú dán yẹn gangan gan wà kí wọ́n dàbí ká wọ́n máa jẹ́ ṣẹ́ bẹ́ẹ̀ tó máa gbá orí yín, ó máa gbá orí mi, ó máa gbá mú abẹ́ gidi gan, even though gan sẹ̀ àti mí gan sẹ̀ wàhálà ni lọ́tọ̀, because mo wá fẹ́ máa rí orí mi mọ́ ibi abẹ́ ògbẹ́ ẹ̀ gidi gan tó jẹ́ pé àwọn mi gangan máa wà níbi ojú sẹ́ńtà abidán yẹn gangan. Mo ń jẹ́ gidi gan, bẹ́ẹ̀ ló máa gbá orí mi mú, because èkó possible kíyàn máa ṣe lọ́wọ́ kó sọ̀rọ̀ tó tọ́ láéláé kò lè sọ̀rọ̀ ibẹ̀ tó dìgbà tí yàn bá ṣẹ̀ ṣe kí ni tó bá ṣe tán, because of obìnrin yẹn gan, ibẹ̀ ló máa sùn sí, ibẹ̀ ló máa sùn sí tí ò ní lè jẹ́ ní tìmọ̀ rárá, because mo ti ṣe Mo ti ṣe wò ní bẹ́ẹ̀ báwa bẹ́ẹ̀ ṣe enlight àwọn ọkùnrin wa gan nísìn, ìyẹn gan ló máa fún àwọn obìnrin wa ní courage tó ní lè jẹ́ kó máa wò kéèkì ló fẹ́ ṣe fún mi tó jẹ́ pọ́kọ mi ò ní lè ṣe fún mi. Máa jẹ idán gidi gan, idán tó, oh my God, àníkà ẹ má ṣe ká sọ̀rọ̀ jù, ó dàrú.
Ló dàárọ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, kò sí tẹ́ ẹ bá. Hello.
Ẹ láǹtí Yínká.
Hello, à ń gbọ́ yín.
Ẹ kalẹ́ mà o.
Yes o.
Program tẹ ṣe lálẹ́ yóò dáa gan-an ni o, tó tọ̀rọ̀ lẹ sọ. Ọlọ́run máa fún iṣẹ́ ṣe gan mà.
Àmín, àmín. Ọ̀nà tẹ́ lè kò sí ọ̀nà tẹ́ lè fi jẹ́ kí tẹ́ bá mọ̀ pé obìnrin lóòótọ́, obìnrin ò like ẹ pé kẹ́ ẹ do, ẹ try láti jẹ idọ̀ ẹ. Tẹ́ bá jẹ idọ̀ obìnrin, ẹ máa push ẹ láti lè máa fẹ́ pé kẹ́ kó dóko ni obìnrin. Kí ni idọ̀ wà fún pé kẹ́ jẹ́ ni. Hello.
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 Ṣé ó lọ?
À ń gbọ́ yín sáà, yín lẹ pè wọlé, a ní ká gbọ́ yín ni.
Ṣé ó lọ?
Ah.
Hello.
À gbọ́ yín. Tẹ bá jẹ ẹ láti mọ ẹ gbogbo obìnrin tó bá ti ní idọ̀, even ní tí ò ní dọ́nà gan, ẹ mú tip àwọn yín, ẹ fi wọ inú òbò ẹ. Nítorí ẹ lè ṣe láti ní pé kí obìnrin lọ wẹ̀ dáadáa kẹ́ tó ṣe anything. Ẹ jẹ́ kó lọ wẹ̀, nítorí ọ̀nà tẹ́ fi lè kò sí ní àfi wèrè, kó jẹ́ wèrè gan. Tẹ́ bá jẹ́, ara ẹ̀ á jí, because number one.
Hello, ẹ kalẹ́ o, àǹtí Yínká.
Ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́.
Ẹ kú ètò o. Ẹ kú gbogbo ọgbọ́n, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín.
I really appreciate you. Pẹ̀lú táwọn program tẹ́ ṣe lálẹ́, I really appreciate. Wípé kọ́ máa jẹ nípa idọ̀, èmi gan like ẹ̀ tẹ́lẹ̀. Mi ì like ẹ̀ rárá, but níjọ́ tí ọkọ mi tó jẹ idọ̀ mi, mo ti orí ẹ̀bọ ní òbò mi tán ni mi ì lè sọ̀rọ̀. Mi ì lè sọ̀rọ̀ láti ìgbà yẹn. Tó bá fẹ́ bá mi sùn, tí ò bá jẹ idọ̀ mi, mi ì lè gbà kó bá mi sùn. Mi ì lè gbà kó bá mi sùn tí ò bá fi lá idọ̀ mi. Ah, mo really appreciate. Mo máa ń wo silent watcher ni, mo kàn máa ń wò ó bọ̀ ní alẹ́. Mo ní láti sọ̀rọ̀, láti pè síta. Ẹ ṣé, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ pẹ̀lú gbogbo àwọn ẹ̀kọ́ tẹ́ ń kọ́ wa, torí èmi náà ní àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan nínú gbogbo àwọn program tẹ́ ń ṣe fún wa. Ẹ ṣé, ẹ máa bẹ́tò lọ. Ẹ ṣeun mà.
Hello.
Hello, Aunty Yinka, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yeah, first time caller, but mo máa ń follow yín gan ma. Ẹ kú iṣẹ́, good work ma.
Ẹ ṣeun.
Mo kàn fẹ́ add addition to training tẹ́ ń fún àwọn èèyàn. In case fún àwọn ọkùnrin míì, ẹ̀ tó bá tún fẹ́ gbádùn ẹ̀ dáadáa, ẹ̀ tó bá ti fẹ́ jẹ bìdán yẹn, ẹlòmíì, ẹ mọ̀ pé ẹlòmíì wà, ẹ̀ ó máa ń wà irritated tó bá rí bẹ́ẹ̀ yẹn, ọkọ̀ lè wá bí milk sweet kan fi sẹ́nu, ó ti yé yín, tó bá tún wá gbé ẹnu sí i, á máa dàbí pé sweet yẹn ló ń la iṣẹ́ tí sweet yẹn bá tán gan, kò ní fẹ́.
Àti kó gbogbo nǹkan tó lè fi jẹ dọ̀tí wà.
irú àwọn milk sweet yẹn, ó yé yín.
Wọ́n lè bu condensed milk sórí ẹ̀.
Irú àwọn milk sweet yẹn.
Ẹ lè fi milk sórí ẹ̀.
Má.
Wọ́n lè bu condensed milk sórí òbò.
Òun náà ni mò ń sọ.
Ẹ lè fi Irish cream sí, ice cream, ice block.
ice cream ẹ mọ̀ pé àwa Nàìjà, ẹ ara yàtọ̀ sára. Irú àwa ń sìn street làwa, ó ti yé yín sìn. So Ọlọ́run àyẹ̀ká bàjẹ́, láti kékeré láti wo blue film, so iṣẹ́ yẹn ó máa gan, ó wà ń bẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ mọ̀ pé láwọn Nàìjíríà bá tún máa tọ́ wọn ní àìṣẹ́ yín, ó láta, ó lépo, ó tún ní magí, lẹ́yìn yẹn kò sí nǹkan kan mọ́ tó tún ti níyọ̀.
Ẹ ṣeun. Ẹ fi ice cube sẹ́nu, especially nínú oòrùn yìí nísìnyí, ní time oòrùn, ẹ fi ice cube sẹ́nu kẹ́ fi jẹ́. Ẹ bu Irish cream sórí ẹ, ẹ bu condensed milk sórí ẹ, gbogbo àwọn nǹkan tó dùn tó dùn kẹ́ fi sí. Ẹ máa intermittently, tẹ́ bá ti ń jẹ dán, ẹ máa fọwọ́ ra ọyàn, ẹ máa nǹkan tó lọ, nǹkan tó wà fún ni. Hello.
Hello, Àǹtí Yínká, ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o.
Yes. Ẹ wò, ẹni tó bá ti ṣe rí, òun kọ́ ló máa dìde fúnra ẹ̀. Complete 20 seconds, ó sì máa wà lórí ibi tó wà ní. Nítorí gbogbo brain òun gan fúnra rẹ̀ àti dàrú lọ́tọ̀.
Honey is good, yeah.
Tó bá gbé ẹnu sí orí ìdán yẹn lásán, á fa orí ẹ̀ mọ́ra ni, tóun gan máa gbọ̀n lórí, tá máa gbọ̀n lẹ́sẹ̀. Gbogbo àwọn tó ń pè yẹn ọ̀ tí ì ṣe wọn ò mọ́wọ́ sọ.
Ẹ ṣeun.
Ẹ máa yáṣẹ o, Ọlọ́run.
Hello. Ẹ má fi àbólíkí jẹ òbò. Ẹ má fi àbólíkí jẹ òbò. Hello.
Ẹ má fi àbóníkí jẹ òbò, ẹ jọ̀ọ́ o.
Hello, Aunty Yinka.
Hello.
Hello, Aunty Yinka.
Hello, hello.
Ẹ káalẹ́ mà.
Hello.
Yeah, mo kàn fẹ́ have a little bit space sí ni. Kí ẹni yẹn tó bá tún fẹ́ enjoy ẹ̀ mọ̀, tó bá get the strawberry, kó ra fi strawberry sórí idán yẹn, kọkùnrin yẹn jẹ tán, kó wá da ice cream yẹn sí orí strawberry yẹn kó máa jẹ pẹ̀lú ẹ̀. Obìnrin yẹn ò ní lọ mọ́ láéláé.
Ẹ ṣé gan, ẹ ṣeun. Ṣe ti gbọ́? Ẹ má fi àbólíkí jẹ òbò. Mi ò ní kẹ́ lo àbólíkí àbí kẹ́ lo rub o. Ẹ jọ̀ọ́ o, ẹ má lo rub fi jẹ òbò, ẹ má lo àbólíkí o. Ẹ jọ̀ọ́, torí mo rí táwọn kan sọ pé àbólíkí. Ẹ má lo àbólíkí o. Ẹ lo Irish cream. Ẹ lè lo, even ẹ lè lo fruit, irú banana. Tẹ bá ń jẹ idán lọ́wọ́, ẹ lè bó banana kẹ́ kì í bọnú òbò, kẹ́ máa fi rọra rìn kí banana yẹn ti tútù, kí banana yẹn ti tútù gan. Ẹ wá rọra bo àwọn èyí tó máa ń long yẹn, ẹ kì í bọnú òbò kẹ́ máa fi rìn. Hello.
Àǹtí Yinka.
Kí ló ṣẹlẹ̀? Hello, hello.
Hello ma, ẹ kalẹ́ ma.
À ń gbọ́ yín.
Ibi iṣẹ́ mo wà. Tọ́wọ́ ṣáà ti sack mi kẹ́wọ̀n kí wọ́n mọ̀ apply fún iṣẹ́ lọ́dọ̀ yín.
Ọlọ́run ní jẹ́ kó sack yín. Ọlọ́run.
Ah, Àǹtí Yinka, kódà ṣòkòtò ni mo wọ̀, mo ti lọ bọ́ pátá mi nínú toilet.
Kí ló dé?
Ah, abínibí, abínibí yàtọ̀ sábílítì. Good night, darling. Alákòóbá ní ẹ tí kò bá mi. Mo kàn ń dá rẹ́rìn ni. Oríṣiríṣi ni mò ń rò. Ah, Àǹtí Yinka, ẹ wò ó, ẹ bá ṣáà ti rántí àwọn fans yìí, ẹ ṣáà máa ṣàmì.
Àmín.
Silent watcher yìí ni mí, ṣùgbọ́n ah no, I love yín, I love yín, I love yín.
Ẹ ṣé gan, God bless you.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ṣeun.
Ah, ẹ ti kó bá mi.
Ẹ ṣé gan.
Tọ́lá àti sack mi ṣá.
Wọn ò ní sack yín lágbára Ọlọ́run.
Ẹ ṣáà pé yọ̀kọ́ wà tó mọ̀ àgbàṣẹ́ lọ́dọ̀ yìí.
Wọn ò ní sack yín. Wọn ò ní sack yín lágbára Olódùmarè. Wọn ò ní sack yín. Hello.
Hello.
Hello, yeah.
Hello.
Hello, à ń gbọ́ yín. Ntẹ́ lè ṣe, ẹ mú ọ̀gẹ̀dẹ̀, àwọn banana yẹn tó máa ń jẹ, ẹ fi sínú fridge kó tutù dáadáa, kó tutù, èyí tó tóbi díẹ̀, kó tutù dáadáa. Ẹ bó ara ẹ̀, kẹ́ kì í sínú òbò obìnrin yẹn. Tẹ́ bá ti ń jẹ lọ́wọ́, tẹ́ bá lè lo kẹ́ lè finger, ẹ máa fi banana yẹn máa rí inú òbò kẹ́ máa jẹ.
Ẹ kálẹ́, Àǹtí Yínká.
Hello, yẹ, à ń gbọ́ yín.
Ẹ kálẹ́, Àǹtí Yínká.
Ẹ kalẹ́ o.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
But bí bọ̀dọ̀ yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo ohun tẹ̀ ń kọ́ wa yìí, nǹkan gidi ni, torí àwọn nǹkan tó ń da ilé rú láyé àtijọ́ ni. Ṣe mọ̀ pé some of our men, Nigerian men now, àwọn míì nínú wọn, wọn kì í fẹ́ báyàwó wọn lò pọ̀. Torí ẹ̀ mo send message sí yín rí, but tí reply. Mo fẹ́ sanwó láti bá yín sọ̀rọ̀, so ẹ̀ tún rí nǹkan láti fi kọ́ àwọn obìnrin wa, because a lot of things, like me now, nǹkan tí mo pass through ni mo lọ́kọ, mo gbé wá láti Nàìjíríà ni, but kò kí ń bá mi sùn. Àfi tí bá èmi ni màá sì máa force ara mi ṣe gbogbo ẹgbẹ́ ìta ẹ̀kọ́ wa yìí.
Bóyá ẹ wà interesting tó bá fẹ́ bá yín sùn. Mo especially obìnrin láti wà sexy all the time.
Ẹ wo àti Yínká, kò sí
Ẹ láti wà sexy.
Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe àfi tó bá wù ú. Ẹ mọ̀ kéèyàn wọlé, kéèyàn fẹ́ bá òbúkọ sùn, tó kàn máa okùn pátá ẹ̀ ká wọlé, adẹ̀rà jáde, ó parí síbẹ̀ nìyẹn.
Kí làwọn ìrìn tẹ́yìn rìn nínú ilé?
Yóò tún di ẹ̀yìn oṣù 2 àbóṣù 3.
Ẹ̀mélòó lẹ́ ń ṣọ́yàn lẹ̀ nínú ilé? Ẹ̀mélòó lẹ́ ń wọ pátá lásán rìn nínú ilé? Ẹ̀mélòó lẹ́
Àǹtí Yínká, ẹ wo àwọn ẹgbẹ́ ẹ mọ̀ sí, àbúrò ẹ mọ̀ sí, ṣé pé kò sí nǹkan tó yẹ kí n fi síta because I'm a 50 years old. Ṣé kò yẹ yín? Kì í ṣe nǹkan tó yẹ kí n fi pamọ́, nǹkan kò yẹ kí n ti máa sọ síta bọ̀ mo ní láti máa sọ nítorí ibi tó ká mi lára dé, because my husband late, mo dẹ̀ ti dúró for 7, 5, 12 years kó tó di pé mo remarry, torí àwọn ọmọ mi kéré, mo dẹ̀ fẹ́ kí n tọ́jú wọn débì kan. Ṣé understand? Kí n tó marry. So kò sí nǹkan tí mi ò ń wọ fáìlì gbogbo nǹkan tẹ̀ ń ṣe, èèyàn ti use mọ́ nígbà tọkọ mi wà láyé, kì í ṣe nǹkan téèyàn ò ṣe rí. So mo ní láti máa fi kọ ṣe gbogbo ẹ̀ tí mi ò lè torí ẹ̀. Mo ní máa mo fẹ́ sanwó láti bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún nǹkan mo máa ń fún ní program yín láti wò. Mo sọ, mo ní ló tún máa bá yín sọ̀rọ̀ pé màá jẹ́ kó wà lórí ìjòkó. So kan wá wò báyìí pé mi yẹn fẹ́ kọ́ tí wọ́n ń ṣe mistake àbò ló ń ṣe mistake, ẹ bá wa sọ̀rọ̀.
Ok, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ later. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later.
Mo sọ fún yes ma, ẹ ṣé wà.
Banana is very good. Banana yẹn, ẹ jẹ́ kó tutù. Block Olúwaṣeun gbé mi tí ẹ tí bá ti rí, màá block ẹ. Banana yẹn, ẹ jẹ́ kó tutù dáadáa.
Tẹ bá ti ń jẹ òbò yẹn tó ti rí orí yín má bẹ́, èyí tẹ máa fi lu ọwọ́, ẹ máa fi ẹ kí banana yẹn bọ̀, kẹ máa fi rìn, ẹ kí banana yẹn bọnú ẹ, kẹ máa fi rìn, kẹ dẹ̀ máa jẹ. Wọn ò bí obìnrin yẹn re. Ìjọ mi àtúpè yìí fúnra rẹ̀ ló máa ra banana wálé. Hello.
Hello, àti Yínká, ìkálẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sharp sharp, kẹ sọ̀rọ̀ àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa já yín dànù.
Hello.
Hello, à ń gbọ́ yín. À ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín. Banana ẹ tó, ẹ jẹ́ kó tutù dáadáa, ẹ wá rìn, yes, ẹ rìn bọnú, kẹ máa fi ẹ rọra máa fi trust inú òbò yẹn, then kẹ máa fi ọwọ́ kan, kẹ máa fi orí, kẹ máa fi kẹ kí orí bọ ibi. Ẹ mọ̀ pé gbé ìdí obìnrin síbi edge table ni àbí orí washing machine, kẹ kí o tẹ bá tún wá fẹ́ pákú, kí washing machine yẹn tún máa spin lọ́wọ́, kẹ dẹ̀ máa jẹ́ kí ìdí ẹ̀ máa vibrate, ẹ tún máa fẹnu jẹ́, ẹ tún máa fi banana máa do. Hello.
Hello, Aunty Yinka.
Hello, yeah.
Hello.
À ń gbọ́ yín sà.
Ẹ pèsè àti US mo ti pè o.
Ok, à ń gbọ́ yín.
Iṣẹ́ mo wà jọ wúwú ẹ̀ sọ. Ó ní ọmọ akátá kan tí mo ṣe bẹ́ẹ̀ ṣe fún rí. Ó ṣe tán báyìí, ó ní àwọn sí èdè to fuck me. Ẹ̀dá kan náà nìyẹn.
A gbọ́ yín dáadáa, ó ń break, ẹ pè wá padà, a gbọ́ yín dáadáa. Hello.
Àǹtí Yinka, ó ga o, èwo lẹ tún dálẹ̀ lálẹ́ yìí?
Kí ló ṣẹlẹ̀?
Eléyìí ga o. Lẹ́sìn ìtàlẹ́ yìí, in fact, ó kọjá dáadáa. Ẹ bá gbọ́, ẹ bá mi gbọ́ bò yí gbẹ́ o, jàǹgbàlà.
Jùgbù ìjùgbù ìjùgbù jàǹgbàlà.
Ẹ tìwájú ẹsẹ̀ ìgbọ́n.
Jàǹgbàlà jùgbù.
Wọ́n ti gbọ́ lè gbẹ lórí washing machine o. Tó ga, ẹ kú ètò náà.
Ẹ ṣeun.
Ọlọ́wà wà pẹ̀lú ìmà.
Àmín. So wọn ò tó bẹ́ẹ̀, tẹ ẹ ní láti experiment. Idán wà ń bẹ̀ kẹ́ ẹ fi ṣe ìgbádùn ni. Ẹni tí ò bá nídọ̀, ẹ lo banana, ẹ lo àwọn yín àti banana tó tutù dáadáa. Hello. Ẹ kalẹ́ o.
Ẹ má bínú, mo fẹ́ ní ṣe ládùúrà ẹ wo iye àwọn èèyàn lábòlábò ló ń sọ̀rọ̀. Mo fẹ́ ní ṣe ládùúrà àwọn èèyàn tó ń wò ìkáwá tẹ̀ rẹ̀ tó ń ṣe kínní lọ ibi tí mo jọ́kùnrin tí mi níyàwó ní gan, mo wà ń bedroom tí mo ń ṣe tó bí lọ́wọ́.
Ẹ ń ṣe sopi lọ́wọ́. Wọ́n ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn tó bá ń ṣe lọ́wọ́, wọn ò ní lè sọ̀rọ̀. Téèyàn bá ń ṣe lọ́wọ́, kò lè sọ̀rọ̀.
Mo ń ṣe sopí inú bedroom lọ́wọ́lọ́wọ́ bó ṣe mo ní bá yín sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin kan tẹ́ bá ń ṣe sopi lọ́wọ́, ẹ̀ ní lè sọ̀rọ̀.
Ah, èmi kàn ní kí jẹ́ kẹ́ mọ̀ ní nǹkan, mò ń wò pé ẹ wo èèyàn tó ń wò yìí nínú bedroom ni mo wà báyìí, mo kàn ó ti ẹ̀kẹta tí máa ṣe lélẹ̀, mo kàn ń wò pé ah, àti nǹkan ìgbàgbé, mo wà pẹ̀lẹ́ mi ni mo wà pẹ̀lú ẹ̀, kò yẹ mọ̀ pé èmi irú èmi tí mo ṣe láìkò gbò tó yìí.
Oh God. Hello.
Hello, àti kàkálẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ ṣé, ẹ kó ètò, Ọlọ́run ní fi ń sílẹ̀ o, à ń gbádùn ètò yín o.
Àmín.
Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀.
Gbọ́ mi yá.
À ń gbọ́, à ń gbọ́. Ẹlẹ́ ń ṣe sopi lọ́wọ́.
Mo ń ṣe sopí lọ́wọ́ ní bedroom láwọn mi nípa.
Sí nǹkan kan tó fẹ́ sọ. Hello.
O èmi gan mò ń gbádùn ẹ̀jọ̀ àwọn tó níyàwó ńlé lọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?
À ń gbọ́, à ń gbọ́. Ẹlẹ́ ń ṣe sopi lọ́wọ́ pẹ́yìn gan gbádùn ẹ̀jà wọn tó níyàwó ńlé lọ.
Mo ń gbádùn ẹ̀ o, mò ń gbádùn ẹ̀, mò ń gbádùn ẹ̀ lọ́wọ́ àti nǹkan ọ̀ wọ́n láti mi tí ìníyàwó nílé ni o.
Èyà, òkè o. Ẹ pẹ̀lẹ́.
Mo ṣe sopí ó dẹ̀ ń dùn mọ́ mi, mo ń gbádùn prógráàmù yín o.
Ẹ ṣé jàre. Ẹ ṣeun. Hello.
Ẹ̀rọ àti Yínká, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o. Ta ló ń hello?
Ẹ̀rọ àti Yínká, ẹ kalẹ́ mà.
Hello.
Mo really appreciate o. Most obìnrin ojú wa máa fi láti faralẹ̀ fún ọkọ wa láti bá wa ṣeré, wọn nílé tí wọn kọ mọ́ wa lọ́wọ́.
Kò sí nǹkan kan tó ń jẹ́ kójú máa tì yín ni pé ẹ ní láti wà clean. Tó bá máa jẹ òbò yín, ẹ fárun òbò yín. Kò sí nǹkan tẹ́ ẹ fi irun lóbò ṣe. Ẹ fá irun òbò yín. Ibi awẹ́ tó so tí idọ́ wà ní ẹ̀gbẹ̀gbẹ́ ẹ̀, awẹ́ yẹn, tẹ́ ẹ bá ṣí, èérí máa ń wà ń bẹ̀. Ẹ ṣí, tẹ́ bá fẹ́ fọ abẹ́, ẹ ṣíbẹ̀ kẹ́ fọ èérí ibẹ̀ jáde. Èérí máa ń wà níbi abẹ́ yẹn.
So tí ìjọ wà.
Hello, hello.
Àti kan ti pààyàn ooo.
Kí ló ṣe yín? Ẹ súnmọ́ kúrò, ẹ sún kúrò níbi tẹ́ ti ń gbọ́ nǹkan. À ń gbọ́ yín.
Àti kan ti pààyàn ooo.
Hello.
Ṣé èmi àtẹ tó lọ ṣe sopi yẹn, gẹ́ǹgì kan náà la wà.
Ok, ẹ lọ yín náà, ẹ lọ ṣe sopi. Hello.
Hello, Sister Yinka.
Hello, ẹ sọ̀rọ̀ kíákíá, wọ́n máa já yín dànù torí orí WhatsApp lẹ́wà.
Mo ní contact yín látàárọ̀, fífò mi fẹ́ fi lò. Mo ní àwọn èèyàn sọ nǹkan ẹyọ kan látàárọ̀ tí mo fẹ́ kọ́ sọ. Mo ní téèyàn bá ń jẹ òbò, ẹ máa ní láti máa fọ́.
Ẹ máa ní láti máa ṣe kí ni? Ẹ ní tẹ bá
Ẹ máa fọwọ́ kan palm ibi àtẹ́lẹsẹ̀ obìnrin, ẹ máa fọwọ́ rìn, ẹ máa fọwọ́ rìn abẹ́ ẹ máa fọwọ́ rìn gan. So a máa wọ gbogbo ara ẹ̀, gbogbo ẹ̀jẹ̀ la máa wọ̀.
Ok, àti ẹ ṣe. Hello.
Hello ma.
Hello, ẹ sọ̀rọ̀ síta, ṣe program yìí ti Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. Mo lọ à ń gbádùn yín o.
Ẹ ṣeun.
Ó dà mà, ó dà mà, à ń gbádùn yín.
Hello, why are you using private number? Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni wípé tẹ́ bá lè mọ̀ pé òbò obìnrin máa ń dọ̀tí. Hello.
Hello, why are you using private number?
Àti Yinka.
Ẹ sún kúrò, ẹ sún kúrò.
Àtìgbà tó bò padà gbáṣẹ́ lọ́wọ́ mi.
Àfìgbà tí kí ni?
Hey!
Hello, àfìgbà tí kí ni? Hello.
Ọ̀ àti ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Alábàdì tẹ̀yìn.
Ẹ ṣeun.
This one is wonderful.
Ẹ ṣé.
We are enjoying it.
Hello. Hello. Hello.
Hello.
Hello, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ pé ẹ sọ̀rọ̀. Hello. Ẹ tiẹ̀ jẹ́ kí n sọ last thing ni. Hello.
Hello.
Hello. Hello.
Hello.
Ẹ sọ̀rọ̀ síta, ẹ sọ̀rọ̀ sókè.
Hello, Yinka, inú ta mí.
Kí ló ṣe yín?
Inú ta mí.
Kí ló ń ta yín nínú?
Inú ọmọkùnrin yìí ti jì mí jù.
Ẹ jẹ́ ń bọ́ ọmọkùnrin yẹn sọ̀rọ̀, ẹ má tàn wá o, ẹ má tàn wá.
Hello. Màá.
Ẹ ń tàn wá, ọmọkùnrin wo ló jìn yín jù?
Ó ti jì mí jù, inú ta mí, mo tiẹ̀ ti tọ́lẹ̀tì sára ìsìn, mo ti tọ́lẹ̀tì.
Ẹ jẹ́ ká bọ́kùnrin náà sọ̀rọ̀. Àwọn àgbàyà, inú wo ló ń ta yín? Nǹkan tí mo fẹ́ sọ ni wípé tẹ́ bá fi mọ̀ wípé òbò máa ń dọ̀tí, tó o bá wẹ̀ látàárọ̀, tó jókòó sílé, tó bá fẹ́ lọ tọ̀, tó ti ta tó bóyá kó tiẹ̀ tó tọ̀. Hello.
Hello, ẹ kálẹ́, àǹtí Yinka.
Ẹ kálẹ́, ẹ kálẹ́.
Àwọn kan máa summon courage láti pè wọ́n, wọ́n máa pè, kò kí n ṣe pé wọ́n try ẹ̀, wọ́n ń try ẹ̀, wọ́n kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni. So not everybody ni kò practice ẹ̀ tó ń pè. Àwọn kan ń ṣe lọ́wọ́, wọ́n ń pè.
Okay, that's true. I want to believe that.
Honestly. Hello.
Hello, àǹtí Yinka, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.
Hello. Ẹ kọjọ́ mẹ́ta mà.
Ìjọ kan pẹ̀lú.
Ẹ mà, ẹjọ́ mo máa nídìí obìnrin mà ní ẹjọ́ máa o.
Ní Nàìjíríà? Ok, à sọ yẹn later, yẹn kọ́ là ń sọ sìn. Tẹ́ bá mú tissue white, kó fi nu òbò ẹ báyìí, kó wò, wàá rí èérí lára tissue yẹn. Try ẹ bí mo ṣe sọ fún ẹ. Tó bá kódà kó ti wẹ̀, kó wá dúró for like 4-6 hours, kó wá mú tissue kó fi nu òbò ẹ báyìí, wàá rí èérí lára tissue yẹn tó ṣe dúdú báyìí, èérí. Hello.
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 Hello, Sister Yinka.
Yes.
Ah, à ń gbádùn yín bí báyìí o.
À ń gbádùn yín.
À ń gbádùn yín.
À ń gbádùn yín jù.
Ah, ok, àti gbọ́, ẹ ṣé gan, ẹ ṣeun.
Yes, Ọlọ́run máa fún yín lókun àti agbára o.
Àmín, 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 àmín.
Ọpọlọ bẹ́ẹ̀ fi ń gbé ètò yẹn kalẹ̀, bọ́lọ̀ ń ṣe ń fún yín ṣe, Ọlọ́run ní jẹ́ kọ́kọ́ yẹn.
Ẹ ṣé gan, God bless you. Ẹ jẹ́ ẹgbẹ́ agbẹ́kọ̀ mi, ẹ ṣé gan. Hello.
Hello, ma.
Kí ló fẹ́ bá wa sọ?
Ẹ ṣe ètò mà.
Ok.
Àti ìka ìdarí ilé o lágbára o. Ẹsẹ̀ wọn lọ lórí pẹ́dà o.
Ok, ṣe ṣáà ń gbádùn ara yín?
Mo sọ fọ́kọ mi kó máa wo program.
Ṣé ń gbádùn ara yín? Ìyẹn tó ṣe pàtàkì nìyẹn. Mo fẹ́ parí nǹkan tí mo sọ. Hello.
Ah, àti nǹkan lẹ́bùn tẹ́ gbé wa lọ lálẹ́ yìí, ó bá dẹ̀.
Ok.
Ó bá bẹ̀, Ọlọ́run. Ah, Ọlọ́run, mo ṣe ń padà bọ̀ ayé ni o. Àlùjọ náà tó burú jáì lélẹ̀. Oh my God.
Irọ́ ni. Ẹ jẹ́ ń bọ́kọ yín sọ̀rọ̀. Ẹ jẹ́ ń bọ́kọ yín sọ̀rọ̀.
Ọmọ àlè ní bàbá ẹ̀tẹ̀. Kí ló dé? Ṣé fẹ́ gbọ́ ògbó mi sẹ́nu ni? Ah, kò ní ta fún ìyá ẹ̀. Yeah, oh my God, a ti rọra wa pa. Ó yẹ ìyá ìyá Olúwa o. Oh baby, oh baby. Ah, wèrè tó gbọ́dọ̀ kàn ó.
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ yín kí wa kọ́kọ́ sọ hello. Hello.
Hello, Auntie Yinka.
Ma.
Good afternoon. I'm calling from US.
Okay.
This is crazy.
What is crazy?
See, Ah, Auntie Yinka, wo, ṣe rí ibi tí mo ti ta ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó kọ́kọ́ because weak point mi ni orí nipple mi.
Okay.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Bó ṣe kọ́kọ́ fi nipple yẹn, ó kọ́kọ́ ra nipple yẹn, ó fi àtẹlẹ ọwọ́ ẹ̀, ó fi ń ra nipple yẹn in a circular form, yeah. Ṣe rí gbogbo period tó ń fi ọwọ́ ra nipple yẹn, right? Ó wá gbé àwọn sí inú eardrum mi. Ah, mo ti domi. Ṣe rí gbogbo period yẹn, mo ti di omi sára. Hello.
Hello, ṣé lórí bá ṣe ń sọ̀rọ̀ yìí náà?
So, Ìgbà tó wá gbé ìdí mi, ìgbà tó wá gbé ìdí mi, gbogbo ẹ̀ ní ìgbà tó ṣe gbé ìdí mi sí edge bed yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní suck mi, ó bẹ̀rẹ̀ sí ní suck mi. Ìgbà tó dé stage kan báyìí, mo fa orí ẹ̀ wọnú òbò mi ni, mo gbá orí méjèèjì yẹn mú báyìí.
Ẹ ṣe.
Bí mo ṣe gbá orí yẹn mú, mo wá ká gbogbo ẹsẹ̀ yẹn sókè.
Ẹ wá ka, yeah, that is it.
Mo wá bẹ̀rẹ̀ sí ní pariwo, mo ká ẹsẹ̀ méjèèjì sókè, mo wá fa orí ẹ̀ sínú abẹ́ òbò mi.
Ẹ tiẹ̀ lè kẹ́sẹ̀ yẹn sẹ́yìn ẹ̀ gan. Bẹ́ẹ̀ ni.
Gbogbo orí ẹ̀ báyìí ló wọnú abẹ́ òbò mi. Ṣẹ́rí 2 seconds báyìí, everywhere burst ni. Squat. Orí ẹ̀ báyìí, gbogbo face ẹ̀ báyìí ló kún fún cum mi.
Ẹ ṣe, ẹ ṣe, God bless you.
Ojú ẹ̀ ni. Bọ̀ ṣé mo fẹ́ béèrè question kan, ṣé ó right pé tí ọkùnrin bá ń suck èèyàn, ṣé tó bá come tọkùnrin yẹn lẹ́nu, ọkùnrin yẹn tún gbé mi? Because at that point, I was telling him to take off his head because mo fẹ́ dà.
Bàbá, màmá, mo ti sọ, mo ní omi òbò, omi òbò, Probiotic tó wà nínú omi òbò máa ń fight infection, so omi òbò dáa láti gbé mu.
Okay, because mo ní kó gbórí ẹ̀ pé mo fẹ́ dà.
Omi òbò dáa láti gbé mu, agbára náà máa fi ṣe. Probiotic tó wà nínú omi òbò, àwọn lactobacillus àbí kí náà ti ń pè, tó wà nínú omi òbò, ó dáa láti gbé mu. Kò sí nǹkan tó fi ń ṣèyàn.
So bí mo ṣe dà tán, mo wá wà ní etí bed, mo gbẹ́sẹ̀ kan sílẹ̀, mo wá turn, mo turn around, mo kọ̀dí sí i bí ìgbà tí mo gbàdí sókè bọ́, ẹsẹ̀ kan wà nílẹ̀, ẹsẹ̀ kan wà lórí bed.
Bẹ́ẹ̀ ni.
Ó wá wọlé látẹ̀yìn yẹn bí ìgbà téèyàn dùn tó kọ́lẹ̀ sórí èèyàn látẹ̀yìn yẹn. Ó wá ń thrust in, thrust out, ó ń thrust in, thrust out. Àti ìkọrí mi fẹ́ blow. Ah, eléyìí pọ̀, eléyìí pọ̀ jù. Àti nǹkan ó tún mú mi wọnú bathroom. Mo wá touch nínú bathroom, òjò bí ìgbà tó jò ń Ṣáwà yẹn sílẹ̀.
Dà sórí yín.
Ah, àti nǹkan ó pọ̀, tẹ bá gbọ́ ó pọ̀, kó pọ̀ kẹ̀, ta ló sọ pé kò pọ̀?
Ẹ ṣé jàre.
Ah, eléyìí pọ̀ o.
Ẹ ṣeun, ẹ ṣe. Tó bá fẹ́ kí wọ́n jẹ òbò ẹ, ó ń láti clean up dáadáa. Tó bá ti wẹ̀ after 6 hours, mú cotton wool abẹ tissue paper kó fi nu abẹ́ ẹ. Hello.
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 Hello, ẹ káalẹ́ àǹtí Yínká.
Ẹ káalẹ́ o.
Ẹ ra màá wá ń pè láti UAE ni o.
Mo rí àwọn kan ti pè náà tó ń pariwo.
Àwọn ọ̀nà ọmọlẹ́gbẹ̀ẹ́ bọ̀, à ń gbádùn yín ṣá.
Báwo lẹ ṣe wá get ara yín down? Ẹ ń wank, ẹ ṣe soapy?
Ìyá mi, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, àbọ̀ à ń gbádùn yín ṣá. Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín, àmín.
Ẹ ra mà.
Yes.
Yes.
So tẹ bá fi tissue fa abẹ́ yín, tẹ wò báyìí, ẹ rí èérí lára tissue yẹn, ẹ rí èérí. So ẹ mo ti wẹ̀, mo ti ṣe kíní kan. Tó bá fẹ́ dú ẹ, tó o fẹ́ kóbìnrin jẹ òbú ẹ. Hello.
Hello, àǹtí Yínká.
À ń gbọ́ yín.
Ah, mo ń gbádùn ètò yín gan-an, wọ̀ mí sí Nàìjà. Bá dé Nàìjà báyìí, bá lọ pàyàwó mi pẹ̀lú kíní tẹ́ ṣe yìí ni o.
Ìyá.
Ajé.
Ẹ ṣeun.
Ah, mo kò jẹ́. God bless you, ma.
Yeah. Tó bá fẹ́ kọ́kùnrin jẹ òbú ẹ, ó máa kọ́kọ́ lọ wẹ̀. Wàá kọ́kọ́ lọ wẹ̀. Gbogbo ẹ vagina is natural clean yẹn, gbàgbé ìranù. Wàá kọ́kọ́ lọ wẹ̀, wàá fi ọwọ́ kó gbogbo ìdọ̀tí tó wà lábẹ́, wàá kó síta. Wàá wẹ̀, tó òbú ẹ bá dá ṣáká, wàá mọ̀ pé òbú ẹ dá ṣáká. Hello.
Ah, àǹtí Yínká, má pa wá náà.
Kí ló dé?
Èmi gan tó kọ́ mi ò sí lẹ́nu ti tutù. Ẹ má pa wá. Àǹtí Yínká.
Ẹ pẹ̀lẹ́.
Hello.
Ẹ so mọ́ pillow, ẹ so mọ́ pillow.
Ah, pillow lè ràn ó, pillow lè ràn ilé. Àǹtí Yínká, ẹ ti dá wàhálà lẹ̀ o.
Wàhálà wo lẹ̀ ń dalẹ̀? Ẹ so mọ́ pillow. Mo ti sọ fún yín pé tẹ́mi yóò bá gbé, ẹ má wò. Ẹ ṣe wò ó. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ léèyàn, kí lẹ wò ó fún? Kí lẹ wò ó fún?
Àǹtí Yínká, ẹ ti pa mí sára, ṣé ni mò ń tọ̀ sára bí mo ṣe wà.
Ìyá, ẹ pẹ̀lẹ́.
Ah, àǹtí Yínká.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, lọ da ṣáwà. Ẹ lọ ṣí ṣáwà, kẹ́ ṣí sórí ìdọ̀ yín.
Bọ̀bọ́ yìí náà wá travel, ta ló ní kó travel?
Ẹ ṣí ṣáwà sórí ìdọ̀ yín. Ẹ ṣí ṣáwà directly sórí ìdọ̀ yín, á cool yín down.
Ah, àǹtí Yínká, orí mi ń gbóná báyìí.
Ẹ má jẹ́ kó rí yín gbóná, ẹ bomi sí kó tutù.
Yé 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 yé, àǹtí Yínká, ah, kò yẹ kẹ́ ẹ ṣe lẹ́tọ̀ nírú èní o.
A ti sọ látàárọ̀, a tún ti máa ṣe míì. Ah, more of this lecture.
Yéè, tó bá ẹ gbọ́dọ̀ tún ṣe eléyìí tẹ́ ṣe yìí ò nice rárá.
Ẹ má worry, a máa ṣe A máa ṣe mí, ẹ má worry, a máa ṣe mí. So nǹkan tí mò ń sọ, try láti make sure pé o wà clean, because tó o bá fọ abẹ́ ẹ, tó bá dá ṣáká, ìwọ náà máa mọ̀ wípé abẹ́ ẹ̀ dá ṣáká. Tó bá fọ òbò ẹ, tó bá dá ṣáká, ìwọ náà máa mọ̀ pé òbò ẹ dá ṣáká. I'm telling you, kò sẹ́ni tó máa sọ fún ẹ kó tó mọ̀ pé ara ẹ̀ dá ṣáká. Tó bá fọwọ́ kàn, tó bá gbóòórùn ẹ̀, wàá mọ̀ pé o clean. Ẹ̀hẹ́n, tí òbò ẹ ò bá clean gan, ò lè ní confidence pé kọkùnrin wá jẹ òbò ẹ, nítorí tó bá ṣe style tí mo ní kó ṣe yìí, I'm telling you, ó láti jókòó sí edge chair, ó máa rí orí ọkùnrin mọ́ abẹ́ ẹ ni. Tó bá ti bẹ̀rẹ̀ báyìí, wàá fi ọwọ́ ẹ̀ ti orí ẹ̀ síbẹ̀. Ó máa kọ́kọ́ fẹ́ itan ni. After a while, ẹsẹ̀ méjèèjì kó síbi ẹ̀, kó ẹsẹ̀ méjèèjì sẹ́yìn, tó jẹ́ pé ó máa ṣí ìdí tán látòrí orí ẹ̀jẹ̀, wàá ṣí ìdí tán sókè báyìí, ẹsẹ̀ méjèèjì máa wà lẹ́yìn ẹ̀, orí ẹ̀, wàá wá fi ẹsẹ̀ méjèèjì cramp ara ẹ̀ àtorí ẹ̀ báyìí mọ́ inú òbò ẹ̀. Ẹsẹ̀ méjèèjì máa wà lẹ́yìn ẹ̀, wàá fi cramp ara ẹ̀ àtorí ẹ̀ báyìí mọ́ abẹ́ òbò ẹ̀, tó yẹ pé kò ní lè move ju pé ẹ ó máa máa jẹ òbò yẹn ni.
Ó máa máa jẹ òbò yẹn lọ ni. Wàá dẹ̀ ẹsẹ̀ méjèèjì máa wà lẹ́yìn ẹ̀ abẹ́. Ṣó dẹ̀ mọ̀ pé gbogbo imú ẹ̀ àtòbú àtẹnu ẹ̀, orí òbò ẹ̀ ló máa wà? So òbú ẹ̀ ò gbúdọ̀ rùn, òbú ẹ̀ ò gbúdọ̀ rùn, òbú ẹ̀ ò gbúdọ̀ rùn. So tó bá ti jókòó sí edge, wàá súdìí mọ́ edge dáadáa. Wàá kọ́kọ́ fẹ́ ẹsẹ̀. Tó bá ti dé stage kan, ẹsẹ̀ yẹn wàá kó sókè báyìí, ẹsẹ̀ yẹn wàá kó sókè, wàá fi cram ara ẹ̀ báyìí, wàá fi ẹsẹ̀ yẹn cram gbogbo ṣe tí bí mo ṣe ṣẹsẹ̀ mi, wàá fi ẹsẹ̀ yẹn cram gbogbo ara ẹ̀ mọ́ abẹ́ ẹ̀ àti orí ẹ̀, kò ní mì. So tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, o ò lè jẹ́ o ò lè máa ní offensive odor nínú òbò kí o dẹ̀ cramp ọkùnrin bẹ́ẹ̀ yẹn síbẹ̀. O máa ṣí gbogbo ìdí ẹ̀ sókè báyìí. So gbogbo bu ẹ mọ́ ibi fùrọ̀ ẹ, ìfùrọ̀ ẹ ò gbúdọ̀ rún ìgbọ̀nsẹ̀, fùrọ̀ ẹ ò gbúdọ̀ rún ìgbẹ́, torí gbogbo òbò ẹ mọ́ ibi fùrọ̀ ẹ ló máa ṣí sókè. Ọkùnrin ò dẹ̀ gbúdọ̀ máa gbóòórùn ìgbọ̀nsẹ̀ níbi ìfùrọ̀ ẹ. So gbogbo bẹ̀ẹ́ mọ́ bù ẹ, torí o máa cramp ẹ mọ́ bẹ́ẹ̀ ni, wàá di pa mọ́ bẹ́ẹ̀, kò ní lè dìde. Tó bá máa dìde báyìí, omi òbò ló máa jáde, ló máa tì síwájú, omi òbò ló máa tì síwájú. So tó bá mọ̀ wípé o fẹ́ kọkùnrin ṣe, you have to clean. Wàá clean ara ẹ up dáadáa, wàá clean ara ẹ. In fact, ó better kẹ́ tó bẹ̀rẹ̀ kókó lọ wẹ̀. Má sọ wípé mo ti wẹ̀ 5 minutes ago. No, abẹ́ ẹ̀ ṣì máa rùn, torí abẹ́ burú gan. Bó bá ti ń wẹ̀ báyìí, òun náà ti wẹ̀ sílẹ̀, wàá kọ́kọ́ massage okó ẹ̀, wàá massage ẹpọ̀n ẹ̀. Ó depend lórí age. Wàá massage okó ẹ̀, wàá gbé okó ẹ̀ sẹ́nu, wàá mú dáadáa. Bóun náà bá ṣe ń jẹ òbò, okó ẹ̀ ti le díẹ̀. Tó bá dẹ̀ ṣe ń jẹ òbò ẹ̀, okó àtún máa le sí i. Òbò jíjẹ máa tún mú okó le sí ni. So wàá ti jẹ okó ẹ̀ dáadáa, wàá ti gbé okó ẹ̀ sẹ́nu, gbogbo stretching and jerking yẹn wàá ti ṣe dáadáa. Ara ẹ̀ á ti wà lọ́nà tẹ́ pé tóun bá ń jẹ òbò gan, kò ní mọ̀ póbò lòún jẹ. Tó bá tún wá fẹ́ pákú, wàá ti gbé condensed milk, wàá ti gbé chocolate, wàá ti gbé oríṣiríṣi, wàá dà sí orí okó ẹ̀, wàá fi mú dáadáa, wàá garnish okó yẹn, wàá dẹ̀ wàá dà sórí òbò tiẹ̀ náà kó fi mú. Kò ní mọ̀gbà tí ó lè fún ní sweet, ó lè fún ní ice, ó lè gbé ice ẹgbẹ́ ẹ. Tó bá ti mú báyìí, kó máa ju ice lẹ́nu. Wàá bó banana tó tutù dáadáa, wàá mú fún kó máa kó kì bọnú òbò, kó máa fi rín, kó dẹ̀ máa fi ẹnu kó máa fi jẹ ìdọ̀ lókè, kó máa fi jẹ hood ìdọ̀. Bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn, but ó láti wà very very clean. But ẹ̀yin ọkùnrin tẹ bá rí nífẹ̀ẹ́ gbádùn obìnrin tẹ dẹ̀ fẹ́ kó máa dóko dáadáa, yín láti introduce nǹkan tí mò ń sọ yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, gbàgbé ẹ̀. Hello.
Hello, ẹ kálẹ́ àti ẹ̀ka.
Ẹ kalẹ́ mà.
Ṣé wàá pa?
Mo wà.
Ẹ kú ètò.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan.
Alẹ́ jíjẹ òbò la wà yìí o.
Kí lẹ rí mà?
Question wo lẹ fẹ́ béèrè?
Ok. Ọkùnrin tó jẹ́ pé tí wọ́n bá suck ẹ̀, tóun ò dẹ̀ lè suck obìnrin yẹn.
Ẹ kọ́kọ́ lọ wora yín ná, ṣe é clean?
Ẹ jọ̀ọ́.
The fact wípé
Èmi mo clean. Mo clean dáadáa, mo clean.
Ẹ máa ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, ó ní àwọn òórùn.
But ó dà pé Ẹ mọ̀, ó dà pé òun ò like ẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Mo máa ń like kí n suck ọkùnrin kó tó di pé mi àti ẹ̀ a máa jọ fúnra wa.
Ẹ try láti ṣe àwọn nǹkan kan, àwọn nǹkan tó bá jọ mọ́ ẹ̀gbin, bóyá ẹ̀ ń ṣe period, nǹkan kan yẹn, ẹ stay, ẹ make ẹ keep away from him. Gbogbo àwọn nǹkan tó bá jọ mọ́ ẹ̀gbin, ẹ má jẹ́ kí ó mọ̀ gbàtẹ́ bá ń ṣe, because ọkùnrin míì, psychologically, àwọn pé ibẹ̀ ni tọ́ ti ń wá, ibẹ̀ ni period ti ń wá, kíní kan kíní kan. Ẹ clean. Tó bá fẹ́ jẹ òbò, irú èèyàn bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kó jẹ òbò yín, ẹ garnish òbò yín, ẹ garnish òbò yín pẹ̀lú chocolate, àwọn nǹkan tó dùn. Hello, hello.
Tí mi ò bá ti suck ọkùnrin, ọkùnrin yẹn tó bá bá mi sùn gan, mi tí mo bóyá ọkùnrin yẹn ń bá mi sùn, ṣe understand?
Tí obìnrin bá tó bá good dáadáa, ó yẹ kí obìnrin ordinarily, kò sí ni, even a máa ń cheat ara wa at the end of the day, because kò sí ni tọkùnrin bá obìnrin bá good dáadáa tó gbádùn oko, ó máa kọ́.
Mo ti ṣe títí títí, kò kì í fẹ́ ṣe, àǹtí Yínká.
Tí obìnrin bá good dáadáa tó like okó, naturally ó máa fẹ́ suck ọkùnrin, ó máa fẹ́ mu okó ọkùnrin, ó máa fẹ́ mu okó ọkùnrin. But ìwọ obìnrin tó bá rí pé o like kí obìnrin ọkùnrin jẹ òbò ẹ, entice ẹ. Kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àwọn transparent condom kan wà tó máa ń tẹ́ sójú òbò, tó dẹ̀ pé wà edible, tó lè tẹ́ sí, kó kọ́kọ́ fi kọ díẹ̀ díẹ̀ díẹ̀.
Wọ pátá edible pants tó jẹ́ kìkìdá sweet, wàá wọ̀ sára, wàá wọ̀ sọ́yàn, tó jẹ́ wípé ọkùnrin á fi ẹnu jẹ, á máa jẹ́ sweet ni, kò ní mọ̀gbà tó máa jẹ òbú ẹ mọ́. So ọkùnrin tí ò bá like ẹ̀, ó ní bó ṣe lè entice ẹ̀ díẹ̀ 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 díẹ̀, bí kò wọ edible pants, kó lo àwọn edible condom tó máa fi bojú òbò, tó máa jẹ́ kó bu Irish cream sí, kó bu oyin sí, kó bu chocolate sí, àwọn nǹkan tó lè là wá fi sí àárín wá ibi àwọn awẹ́ òbò bí orí hood yẹn, wàá fi chocolate yẹn kùn. Ò ní jẹ́ kó easy fún pé kò kọ̀ dá sórí ẹ̀ tó kàn máa fa wọn hàn ibi àárín, àwọn àárín ibi tó sá pamọ́ ní ojú òbò níbi clitoris, wàá dá sí so that á lè fi àwọn wá ibi tí wọ́n wà, tí àwọn sweet yẹn wà, á fi àwọn wá lọ. Hello?
Ibi àárín, àwọn àárín.
Á fi àwọn wá ibi táwọn sweet yẹn wà, á fi àwọn wá ibi tí chocolate yẹn wà, á fi àwọn wá ibi tí gbogbo kinní yẹn wà. Fúnra rẹ̀ ló máa fa wọn wá tó bá ti ń fi irú nǹkan Hello, yeah.
Hello, ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o. Hello, ẹ kálẹ́, à ń gbọ́ yín. Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ mà o.
Ẹ ṣé o, ẹ ṣé.
Mo enjoy program yín o.
Ẹ ṣeun. Hello.
Ẹ kalẹ́.
Ẹ kálẹ́ o. Hello.
Hello.
Yeah, ẹ sọ̀rọ̀.
Ìyá, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Mo ń gbọ́ program yín, but nǹkan tẹ́ ń sọ yẹn, àwọn obìnrin kan wà tó like ẹ̀ rárá o. Bí irú ìyàwó lè tèmi sìn, kò like ẹ̀ rárá. Mo ti fi kọ́ for the past 5 years.
Ṣe ti ṣe ṣe ẹ ní sùúrù. Tẹ́ ẹ bá ẹ má ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Ìjọ tí bá ti try ẹ̀ ló máa lọ́wọ́ bọ́jọ̀.
Tẹ́ ẹ bá kọ, nígbà míì complex máa ń ṣe obìnrin tóbìnrin ò bá ṣọ̀ bóyá ó bò òórùn àbí kò rùn. Tí abẹ́ obìnrin bóyá tó ní kúrọ́kúrọ́ àbí tó ní gbẹ̀rẹ̀bí, tí abẹ́ obìnrin ò bá fine, ó lè má lè, torí irú style yìí sí obìnrin máa fẹ́ gbogbo ẹ̀, gbogbo òbò ẹ̀ tọ́ ni. So obìnrin tó bá gbádùn cream, tábẹ́ ẹ̀ dúdú, tí ibi ìbótó ẹ̀ ò clean, ó lè má like ẹ̀. Bẹ́ẹ̀ kò sí obìnrin tẹ́ ẹ máa ṣe fún tẹ system yìí tí ò ní like ẹ̀. Then tẹ́ bá ń jẹ́ the type tó ń fi eyín jẹ idọ̀, obìnrin ò ní like ẹ̀. Hello.
Hello ma.
Hello.
Ẹ Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o. Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo kàn fẹ́ béèrè question kan ni mà. Question tí mo fẹ́ béèrè mà, ṣé tí wọ́n bá sọ pé obìnrin kọ̀ ṣóò ni tí wọ́n bá ń jẹ ìdí ẹ̀ lọ́wọ́ tó bá tọ̀? Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ nìyẹn.
Tó bá tọ̀ yẹn ni squirting. Hello.
Hello ma.
Tó bá tọ̀, ìyẹn ni squirting. Bẹ́ẹ̀ tóbìnrin bá come, nígbà míì ó lè cum yẹn lè jáde sọkùnrin lẹ́nu, ó lè wà, ó lè obìnrin lè má rí, but wàá mọ̀ lára ẹ wípé o ti dà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. But kó máa tí wọ́n tí obìnrin yẹn máa ń light, ó máa ń dàbí just ó wà colourless, kò ní colour wẹ́ẹ̀ ní mọ̀. But cum yẹn tó bá jẹ́ tìtọ̀ yẹn, ẹ máa ṣe, ẹ máa rí bó ṣe máa jáde, ìyẹn ní squirting. And ìdọ̀ obìnrin náà lè jẹ tó lè rí bẹ́ẹ̀ yàbí kó fídùn pẹ̀lú ìdọ̀ ló lè reach irú nǹkan báyẹn.
All right ma, ẹ ṣé ma, thank you.
Hello.
Ah, Mr. Yinka, à ń gbádùn yín o.
Ẹ ṣeun.
À ń gbádùn yín seriously.
Ẹ ṣé.
Àwọn náà à ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí.
Serious? Ó dà bẹ́ẹ̀.
À ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ báyìí ṣe.
Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀. Ẹ ṣeun. So I'm telling you, tó o bá tẹ́ ẹ bá, hello, obìnrin mi máa ní complex. Hello. Tó bá rí pé bòun ò fine, ó lè má lè ṣí sílẹ̀ fọkùnrin. Ẹ̀yin ọkùnrin lè máa reassure wọn. Then tó bá jẹ́ the type tó ń jẹ idọ̀, tó jẹ́ pé ṣe ló ń ge jẹ, ẹlòmíì ò mọ idọ̀ jẹ, èèyàn máa ń suck, ó máa suck ẹ̀ ni, wàá dẹ̀ pull ẹ̀, wàá fi ẹnu pull ẹ̀, wàá pause, wàá pull ẹ̀, wàá pause, wàá ṣe circle, wàá fi àwọn ẹ̀ ṣe circle sí, wàá jẹ bí wàá lá ibi àárín méjèèjì yẹn. Wọn ò kí ń gbé eyín, ò nídìí eyín láti jẹ idọ̀ obìnrin rárá at all. Hello.
Hello, good evening.
Good evening, sir. Yeah.
I'm calling from Istanbul.
Turkey. Yeah.
I enjoy your program. You are so amazing.
Thank you. Thank you.
Well done.
Thank you so much.
Well done.
Thank you.
All right, man. All right, man.
So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Dẹ̀ mo sọ fún yín láti dóra wa nínú bath. Àwa méjèèjì a máa cross, a máa lọ báyìí, obìnrin máa wà báyìí, ọkùnrin máa lọ báyìí, ẹsẹ̀ obìnrin máa cross ọkùnrin sọ̀hún. Then a máa arrive at a point middle. Obìnrin máa gbé òbò pàdé okó ọkùnrin ni. Hello, yeah.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Yes ma, ẹ kú ètò.
Yes sir. À ń gbọ́ yín.
À ń gbádùn yín gan.
Ẹ ṣé, God bless you.
Hello.
Hello, ẹ ṣeun.
Yes ma, à ń gbádùn yín o.
Ẹ ṣeun, God bless you. Hello.
Hello.
So kò jẹ́ bó ṣe jẹ́, ẹ jẹ́ kí n pe ẹni yìí, ó ti ń pè mí láti nǹkan. Hello.
Hello, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ o.
Hello ma, ẹ kú iṣẹ́ ni ma.
Yeah, ẹ ṣeun.
Yeah. Èmi ni mo bá ń chat nísìn pé ṣé mi mọ̀ bóyá lè lo.
A sọ̀rọ̀ yẹn later, mo ti dá yín lóhùn.
Ma. Ok, ẹ mo send àwọn messages kọ̀ọ̀kan, mo á rí wò bóyá ẹ busy.
Mo busy, máa pè yín later, ẹ má worry.
Ok, all right, Ok ma.
Sir.
All right.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó bá ti di Saturday, a máa ṣe matchmaking, then a máa ṣe àwọn topic kan kó tó di pé a ṣe matchmaking, but kò ní pọ̀ rárá, so that àwọn à ní deviate pẹ̀lú from nǹkan tá a really fẹ́ ṣe. Your pillow don suffer. Mo ti sọ pé tí ò bá ti lọ́kọ nílé, ẹ má ṣe, but ju gbogbo ẹ lọ, ẹ̀yin ọkùnrin, ọ̀nà míì tẹ́ fi lè gbà mú obìnrin láti dóko òní kẹ́ ẹ jẹ, kẹ́ ẹ lá ìdọ̀, kẹ́ ẹ mú ìdọ̀. Hello.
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 Ẹ kalẹ́ mà.
Ẹ Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà. Orúkọ mi ni Ṣẹwà láti Nàìjíríà.
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, èmi náà wọ́n kọ́ ni o.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ?
Hello, Aunty Yinka.
Hello sir.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Ẹ kú ètò. Ẹ kú ètò.
Ó ga.
À ń gbádùn ètò yín o.
Ẹ ṣeun, God bless you.
À ń gbádùn ètò yín, ẹ keep it up.
Ẹ ṣeun.
It will be nice tí program yìí máa wáyé fortnightly.
Fortnightly, every 2 weeks.
Hello? Every 2 weeks.
Kí n máa ṣe program every 2 weeks.
This very program kó.
Ah, okay.
All right.
Ẹ jọ̀ọ́, mo ti fẹ́ máa lọ. I'm tired. I want to go. Hello.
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 Ṣé wà?
Mo wà o.
Àǹtí Yinka, ṣe rí, mo like program tẹ̀sí lálẹ́ yìí. Unfortunately, èmi ò ní ọkọ tó lè bá mi ṣe anything. But our contribution mi lálẹ́ yìí, ṣe rí, ẹgbẹ́ yẹn sọ lẹ́ǹkan to just ká lè power powerhouse wa in order to clean our powerhouse. Bá ṣe máa ń ṣe facial treatment, vaginal treatment náà wà. Just $150 ló máa ń ṣe. Èèyàn lè máa ṣe bóyá lẹ́ẹ̀kan lóṣù. They will wax you down, they will put a lot of treatment. In fact, ẹ̀yin gan máa rí pópó yẹn wà beautiful. So in fact, ọjọ́ tí mo ṣe, the last boyfriend mi tí mo ṣe fún, in fact, ó really like it. Ẹ wọ́n pé ṣé ló kayamata ní má ní mi lè mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Just ṣe mọ̀, nice treatment, and then little perfume kẹ́ fi sí, tẹ́ bá ti wẹ̀ tán, kẹ́ fi little perfume sọ́wọ́ yín, kẹ́ ọ̀rá fi massage ẹ̀ lókè báyìí, ó máa smell nice.
No, ẹ má fi perfume sórí òbò yín o, ẹ fi síbi ibi lap yín.
No. No, ẹ̀hẹ́, ibi àwọn ẹ̀gbẹ́ báyìí.
Yeah, because ó láti smell nice. And ẹ jẹ́ kí n sọ fún yín, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ pé ẹ̀ láì kókó ara yín ò move. Bó o bá ní dangan, ó ní láti make ara ẹ pé kí wọ́n lè kọwọ́ bòbò ẹ̀ kán jẹ́ kán kí àwọn bọnú òbò ẹ̀, á jí ẹ. Á jí ẹ o. Hello? So ẹ jẹ́ kí n máa lọ. I'm gonna see. Àríra níjọ́ Saturday again lágbára Ọlọ́run tá a máa ṣe matchmaking.
Mo fẹ́ káwọn àgbàlagbà mọ nǹkan pè wọlé fún matchmaking yẹn, àá dẹ̀ sọ àwọn nǹkan. Hello.
My sister.
Ó ga.
Ẹ kalẹ̀ máa kó ètò mà.
Ẹ kalẹ̀.
Yes, máa kó ètò mà. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní rárin rẹ̀ ní rárin sọnù lágbára fún Ẹ ti pa mí sára.
Àmín Olódùmarè. Ẹ jí, ẹ jí.
Ẹ ti pa mí sára, ẹ̀gbọ́n mi.
Ẹ jí padà.
Olúwa túbọ̀ fún yín ṣe. Ó dàárọ̀ mà.
Ẹ jí padà, ẹ má worry. Hello. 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 Hello.
Hello, Aunty Yinka, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ kú ètò.
Yeah.
Mo really enjoy program alẹ́ yìí o. God bless you.
Àmín.
Ilé tẹ̀yìn náà ní dàrú o.
Àmín.
Okay. Nǹkan tí mo ní sọ nìyẹn.
Ẹ ṣeun. Tọ́n bá tí jẹ òbò ẹ, lọ gbé rẹ sí point tó máa fi lá òbò ẹ o. Honestly, wo nǹkan tó lọ ń dá ẹ̀kíní yẹn síbẹ̀ ni pé láti lá òbò. Hello. Hello.
Àmọ́ tí the last speaker bá lè sọ ibi tó ti ń ṣe vaginal treatment yẹn fún wa mà.
Ah, ẹni tó pè wọlé ni màá bá yín find it out, wọ́n ní l'Amẹ́ríkà. Hello. Anyway, jẹ́ máa fi sí ìṣe àlọ́. I'll come back on Saturday for matchmaking program. And thank you very much. Thank you so much for being part of this program. I appreciate you all. Hello. Hello.
Hello.
Hello, ṣé ti kú sára ni àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ ní kaba yín dá ṣètò náà ni o.
Okay.
Amẹ́ríkà làwa ti ń pè, ẹnu iṣẹ́ làkókò tá a wà yìí.
Okay.
Ṣé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ni.
So, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé gbogbo nǹkan tẹ́ ń kọ́ wa yìí, nǹkan tó dáa ni. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Yà, nǹkan tó dáa ni tó dẹ̀ tún mú nǹkan rẹrùn fún tọkọtaya. Ṣùgbọ́n ìwà ló ṣe lórí jù. Bá ṣe ń bá àwọn obìnrin ọkùnrin sọ, tẹ̀ ń bá àwọn obìnrin náà sọ yẹn, ẹ sọ fún wọn náà kọ́ máa níwà sí i.
Bàbá, a sọ̀rọ̀ wà lálẹ́ yìí, alẹ́ yìí o, alẹ́ okó àtòbò ni. Ìjọ tá a bá máa sọ̀rọ̀ wà á sọ, a ti sọ̀rọ̀ wà, ó ti sú, a sọ̀rọ̀ wà lálẹ́ yìí. Hello.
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 À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àti Yinka.
Bá sáà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
I'm really enjoy your program yìí seriously.
Ẹ ṣeun. God bless you.
Yeah. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé obìnrin tó ní tẹ̀lá ń kọ́.
Tó ní kí ni?
Tó ní tẹ̀lá.
Tó ní kí lẹ sọ yìí? Èélá.
Ẹ ọlá.
Èélá kòkòrò nìyẹn. Ẹ lè jẹ òbò ẹni tó lè lànà, ó yẹ kóbìnrin yẹn kójú tì í, ó máa lọ tẹ́kẹ̀ ara ẹ̀ ní. Ẹ lè jọbo ẹni tó lè là. Tẹ́ bá lọ jẹ òbò tó ní papilloma, tó ní disease, wàhálà ní fún yẹn, lè lọ ní cancer of the throat. Ẹ lè jòbó ẹni tó lè lànà, kó lọ tẹ́kẹ̀ ara ẹ̀ ní.
So kí ló lè ṣe?
A lọ sí hospital, lọ lògùn sí ni, kó lọ tẹ́kẹ̀ ara ẹ̀.
Okay. Ẹ ṣeun, ẹ ṣeun.
Anyway, the last one, ẹ jọ̀ọ́, tá bá rí ọkùnrin tó ní HIV positive lamẹ́ríkà, ní London, tó dẹ̀ ń wá obìnrin, ẹ jọ̀ọ́, contact me. Tó wà HIV positive, tó dẹ̀ ń wá obìnrin, contact me. Tá bá ní àwọn tó lè donate egg, because ẹ má jẹ́ kí n tàn yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe IVF yẹn, wọ́n máa ń wá egg donor ni, torí mo máa ń sọ fún yín, tíyàn bá ti wọ bíi 40, egg ẹ̀ ò ṣe pé kinní mọ́. Hello, yeah.
Yínká.
Hello.
Ẹ fi kún fáwọn ọkùnrin pé tí wọ́n fẹ́ jẹ òbò, kí wọ́n rí wípé àwọn tanná sí òbò yẹn, wọ́n rí òbò tán fẹ́ jẹ bóyá ó mọ́ gangan, torí ẹni tó pè wọlé ń sìn, wọ́n sọ̀rọ̀ nípa òye ńlá pé èèyàn ló ìlá ló bò àbí nǹkan báyẹn.
Mo ti sọ fún wọn náà, wọn ò gbọ́dọ̀ dóra wọn níbi tí ò sí ná. Ó yẹ kí everybody ti mọ̀ yẹn.
Ẹ bá wa ẹ.
Ẹ bá fẹ́ lá òbò, ẹ gbọ́dọ̀ dóra yín gan níbi tí ò sí iná. Hello.
Hello.
Hello, yeah.
Hello. Hello, ma.
Hello.
Yeah. Hello, ma. Hello, ma. Ẹ kálẹ́, ma.
Yeah.
Hello. Yeah, I really gbádùn program yín gan lálẹ́ yìí o.
Ẹ ṣeun, God bless you. I'm not picking more any calls again.
Yes, ma. Buhari.
Ẹ ṣeun, God bless you.
Yes, ma. Buhari ní girlfriend lẹ́gbẹ̀ẹ́ wa.
Anyway, ẹni tó bá fẹ́ donate egg from 25 to 35, ẹ kàn sí mi. Àwọn couple kan wá ẹni tó máa donate egg fún wọn. Then because téèyàn bá ti ń tó age kan, egg ẹ ò ní fertilize mọ́ fún ọmọ. So ẹ kàn sí mi, ẹni tó bá fẹ́ donate egg, one, two. Ẹni tó bá wà HIV positive lọ́kùnrin, ẹ kàn sí mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kàn sí mi. Tó bá wà HIV positive lọ́kùnrin tó dẹ̀ ń wáyàwó, ẹ kàn sí mi. Tó bá wà lamẹ́ríkà, especially London, ẹ kàn sí mi. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Á tún máa ríra níjọ́ Saturday fún matchmaking program, and next week a máa ríra fún ọ̀rọ̀ dídódídó yìí. Kò sí bá ṣe fẹ́ ṣe. Tẹ́ bá fẹ́ kí lè yí dàrú, ẹ ní láti dóko, ẹ ní láti dóbò, ẹ ní láti dóra yín dáadáa bí ẹni pé ẹ ní rọ́ọ̀la ni dídólòbò ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. A ó máa ríra.
Hello.
Hello. Ẹ sọ tẹnu yín.
Ẹ ṣe, à ń gbádùn show yín o.
Ìyá Yínká, ẹ sọ tẹnu yín.
Ọkọ mi ní kí n dúpẹ́ lọ́wọ́ yín o fún show alẹ́ yìí o. Akọ́gbọ́n gan ni o, ẹ ṣé gan ni. Thank you so much. Bye.
Hello. So please, ẹ kàn sí mi. Tẹ́ bá ní, if you are HIV positive and you want a woman as a man, let me know. Tó bá lè donate egg, let me know. I will see you again on Saturday on matchmaking program, and a tún máa sọ̀rọ̀ later. Ire o, ó dàárọ̀. Bye for now.